Ẹ jẹ́ ká gbàdúrà. Bá Ọlọ́run sọ̀rọ̀ láàárọ̀ yìí pé má ṣe tèmi ti láàárọ̀ yìí. Jẹ́ kí tèmi ó ṣe é ṣe. Ọlọ́run tí máa ń ṣe é, jẹ́ kí tèmi ó ṣe é ṣe láàárọ̀ yìí. Gbogbo agbára ní kẹ́ ẹ lò kẹ́ ẹ fi jẹ́ kí tèmi ó ṣe é ṣe. Àdúrà. Olúwa, ẹ jẹ́ kí tèmi ó ṣe é ṣe láàárọ̀ yìí. Ẹ lo gbogbo agbára yín láti ṣe tèmi láṣẹ pé. Bá Ọlọ́run sọ̀rọ̀. Bàbá, ẹ bá mi ṣe tèmi. Ẹ bá mi ṣe tèmi. Ẹ jẹ́ kí tèmi ó ṣe é ṣe. Gbogbo agbára ni ẹ lò kẹ́ ẹ fi ṣe tèmi láàárọ̀ yìí. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Nítorí fẹ́ ká ṣe lórí ọmọ rẹ, nítorí fẹ́ kọ́lọ́run ó ṣe lórí ọkọ rẹ, nítorí fẹ́ kọ́lọ́run ó ṣe lórí ara rẹ, lórí aya rẹ, ẹbí àti ará rẹ, sọ pé Olúwa, ẹ ṣe tèmi láṣepé láàárọ̀ yìí. Ẹ má ṣàṣetì lórí mi. Ẹ jẹ́ kí tèmi ó ṣe é ṣe láàárọ̀ yìí. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. O lè gbàdúrà jù báyìí lọ. O lè gbàdúrà jù báyìí lọ. Ẹ jẹ́ tèmi ó ṣe é ṣe. Ẹ jẹ́ kí tèmi ó ṣe é ṣe. Lórúkọ Jésù ní a gbàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ nítorí pé ẹ̀yin ni Ọlọ́run aláàánú àti olùrànlọ́wọ́ ní bàbá tó ní orúkọ rere lọ́run àti láyé, Ọlọ́run tí ó ní agbára lórí ohun gbogbo, Ọlọ́run ìyanu tiwa. A ti dé lónìí o. Gbogbo ẹnikẹ́ni tí ń sọ pé bá a ṣe lọ láṣẹ bọ̀, ẹ jẹ́ kí ìyanu ṣẹlẹ̀ lénìí, kí ẹ fi ọ̀rọ̀ wa kẹ́ ẹ fi pa wọ́n lẹ́nu mọ́. Lórúkọ Jésù, Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀. Ọlọ́run, mo gbàdúrà, oṣù títí ń lọ, ìrètí ń bẹnu ọdún yìí kì í tí tẹ̀ wá lọ́wọ́. Bàbá, àsìkò rèé, ẹ pín ìrètí wa fún wa lórúkọ Jésù. Àwọn àǹfààní tí èèyàn máa ń jẹ́ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, bàbá, ẹ fi lé wa lọ́wọ́ lórúkọ Jésù. Ọlọ́run, mo gbàdúrà pé gbogbo ọkàn tí ó ṣébọ́, tí ò ráàyè gba ìyanu lénìí, ẹ ṣí ọkàn wọn. Bàbá, ẹ ṣí ọkàn wọn. Ìyanu tí máa ń wọnú ọkàn èèyàn, tí máa ń farahàn lójú gbangba, bàbá, ẹ jẹ́ ó ṣẹlẹ̀ lónìí lórí ayé wọn lórúkọ Jésù. Ẹ bá ìní wa pàdé, ẹ tá ìní wa, ẹ yà wá lẹ́nu. Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù ní a gbàdúrà. Ẹ jẹ́ ká jókòó. Mo kí wa káàbọ̀ sí wákàtí ìràpadà ti ọ̀sẹ̀ yìí. Mo gbàdúrà pé ire àti àánú yóò máa tọ̀ wá lẹ́yìn. A ti wà níbí lénìí fún ìdí kan. Ìdí tá a dẹ̀ fi wà níbí lénìí ni pé à ń fẹ́ nǹkan rere lọ́dọ̀ Ọlọ́run. Tá a bá ń fẹ́ nǹkan rere, a ṣetán láti gbọ́ ọ̀rọ̀, a dẹ̀ ṣetán láti mú lò. Ọ̀tọ̀ ni ká gbọ́, ọ̀tọ̀ ni ká ṣe. Lénìí, mo bá sọ̀rọ̀ lórí ìlérí Ọlọ́run fún àwọn èèyàn Ọlọ́run. Ìlérí Ọlọ́run fún àwọn Ènìyàn Ọlọ́run. Àwọn wo lè ènìyàn Ọlọ́run? Àwa tí a gbàgbọ́ nínú rẹ̀. Àwa tí a gbẹ́kẹ̀lé. Àwa tí a mọ̀ pé ó lè ṣe é. Àwa tá a ti gba ìfọwọ́tọ́ láti ọ̀dọ̀ bàbá wa tí ń bẹ lọ́run. Àwa tá a ti gba ìrú sókè tí a dẹ̀ mọ̀ pé yóò ṣe tiwa. Àwa tí a ti kọ ẹ̀ṣẹ̀ wa sílẹ̀ tí a dẹ̀ ṣetán láti bá rìn nígbà tó le àti nígbà tó dẹ̀. Àwọn náà ń pè ní èèyàn Ọlọ́run. Èèyàn Ọlọ́run kàn ṣe gba búrẹ́dì gba bọ́tà. Èèyàn Ọlọ́run kì í kàn ṣe pé kò ní rí ìpèníjà. Ènìyàn Ọlọ́run kì í ṣe pé yóò kàn wá dúngúrú tí wọ́n mọ̀ sọ pé so lọ́lọ́run sá. Ẹni tí Ọlọ́run gbọ́ tirẹ̀, àwọn lèèyàn Ọlọ́run. Ẹni tí Ọlọ́run dáhùn nígbàkigbà tó bá ké pé, àwa lèèyàn Ọlọ́run. Ṣùgbọ́n mo fẹ́ kó rí ẹ bí èèyàn Ọlọ́run tó fẹ́ gba nǹkan lọ́wọ́ bàbá ẹ̀. Tó bá ké pé, ó yẹ kó dáhùn. Ṣùgbọ́n ìlérí kan wà fún wa. Ìlérí yẹn gangan la fi mọ́ mọ àwọn tí wọ́n ń ṣe ènìyàn Ọlọ́run. Wo ìwé Jeremiah 38, 32, 38. Jeremiah 32 verse 38. Wọ́n sì jẹ́ ènìyàn mi, èmi ó sì jẹ́ Ọlọ́run wọn. Ènìyàn Ọlọ́run ni ẹni tí a ti fọwọ́ kan ọkàn rẹ̀, tí a ti bí ayé ẹ̀ wò, tá a ti yí ayé ẹ̀ padà. Èèyàn Ọlọ́run ni ẹni tí ó gbàgbọ́ pé májẹ̀mú kan wà tọ́lọ́run bá mi dá, ìlérí kan wà tí Ọlọ́run ṣe fún mi. Ènìyàn Ọlọ́run ni ẹni tí ó ṣetán láti dojúkọ ọ̀pọ̀ nǹkan nítorí tọlọ́run. And then ìlérí tí ń bẹ fáwọn èèyàn Ọlọ́run, ìlérí tó tóbi ni, ìlérí ayọ̀ ni, ìlérí ìbùkún ni, ìlérí tí ó ga ni. Ṣùgbọ́n lẹ́nìí, àwa èèyàn Ọlọ́run àmọ́ ẹ̀tọ́ wa. Wọ́n tọ́lọ́run wí bí, wọ́n sì jẹ́ èèyàn mi, èmi ó sì jẹ́ Ọlọ́run wọn. Èmi ó sì fún wọn ní ọkàn kan. O ti rí àwọn èèyàn Ọlọ́run, ọkàn kan. Nígbà ọkàn wa bá ń ṣàkó níwájú Ọlọ́run, a lè gbádùn Ọlọ́run. N tí ń ṣẹlẹ̀ nínú ayé nígbà tí bá ń gba ọkàn wa mọ́ Ọlọ́run lọ́wọ́, a lè gbádùn Ọlọ́run. N tá ńlá kọjá nígbà tó bá ti ọkùpá ọkàn wa, a lè gbádùn Ọlọ́run. Gbogbo ohun tó ń là kọjá, ó pè fún ẹni tó ní. Ó ní èmi ó lẹ́ jẹ́ èèyàn mi, èmi ó sì jẹ́ Ọlọ́run yín. Ìkà ò gbọ́dọ̀ yọjú, tó bá yọjú yóò ní wàhálà. Ẹ̀mẹ́ ẹ̀mọ́ ò gbọ́dọ̀ délé rẹ, tó bá délé rẹ yóò kàn jàngbọ̀n. Tó bá rí ọ tàbí bá pe ẹlẹ́dàá rẹ, inú òjò wọn. Because èèyàn Ọlọ́run la pè wá. Ó dẹ̀ ti pinnu pé a máa jẹ́ èèyàn òun ló sì máa jẹ́ Ọlọ́run wa. Ìlérí ni. And then Ọlọ́run tó sọ bẹ́ẹ̀, kí wàá ní ogun tí ń bá wa jà tí ò lè yanjú? Sógun gbèsè ni, àyànjú ẹ̀. Sógun àìsàn ni, àyànjú ẹ̀. Sógun ojú kan ni, àyànjú ẹ̀. Ṣé wọ́n ń rìn ọ̀mọ́lẹ̀ lójú oorun ni, àyànjú ẹ̀. Sógun ìfàsẹ́yìn ní báwọ̀ ọjà ni, àyànjú ẹ̀. Tàbí ogun kò mọ́ bàálà àná pàdé. Wọ́n jẹ́ èèyàn mi, èmi ó sì jẹ́ Ọlọ́run wọn. Èmi ó sì fún wọn ní ọkàn kan àti ọ̀nà kan náà. Nígbà tá a bá ń yapa lẹ́yìn Ọlọ́run tàbí ọ̀nà Ọlọ́run à ń pẹ́ sílẹ̀, à ń tọ ọ̀nà ara wa, a máa máa níṣòro. Ogunlọ́gọ̀ àwọn èèyàn lọ́pẹ́ ìṣòro tí ń bá wọn jà ni pé wọ́n ti fi ọ̀nà ara wọn sílẹ̀, ọ̀nà Ọlọ́run sílẹ̀, ọ̀nà ara wọn ni wọ́n ń tọ̀. Èrò wọn ni wọ́n fi ń dìtàmì ntọ́lọ́ lè ṣe. Ìwà wọn kò tọ́ wájú Ọlọ́run. Ó wá sọ pé ọ̀nà kan, ọkàn kan àti ọ̀nà kan. Kí.
Kí wọn kí ó lè bẹ̀rù mi ní ọjọ́ gbogbo fún rere wọn àti ti àwọn ọmọ wọn lẹ́yìn wọn. Now, tó bá ṣàkíyèsí kínní kan, wàá rí pógun tí ń jà ọ́ níjọ́ ọmọ rẹ. Because tí bàbá ọ̀bà bọ́ lọ́wọ́ ogun, tí ìyá ọ̀bọ̀ lọ́wọ́ ogun, the same ogun ní ọjọ́ ọmọ ìjàlẹ̀ náà. Àwọn ọmọ rẹ yẹ kí wọ́n rí ìgbádùn rẹ gẹ́gẹ́ bí òbí. Ìgbádùn òbí àwọn rí, but òbí gan ò gbádùn. Kọ̀rọ́nà lọ, kò rí bí wọ́n fẹ́ gbégbà. Opportunity ó yọjú, kò sí ní tó fẹ́ yanjú ẹ̀. Wà wá ṣàkíyèsí pé the same ogun tí ń jà ọ́ ní ń jà bàbá, ní tí ń jà bàbá ní ń jọ ọmọ. Ní tí mo ń fà ni pé nígbà tó bá yẹ ká dìde tá a bá dìde, ó yẹ ká borí àborí, ó yẹ ká jà fitafita pé mo fẹ́ bọ́ àjà, tàbí ńgbà jàjà yẹn lọ ó rẹ̀ wá lójú ọ̀nà àsápadà. Olúwa wá ní pé wọn ò rí ẹ̀rù Ọlọ́run lára rẹ lọ́tà sí ń yọ ẹ́ lẹ́nu. Wọn ò rí ẹ̀rù Ọlọ́run lára rẹ náà sì ń halẹ̀ mọ́ ẹ lójú àlá. Wọn ò rí ẹ̀rù Ọlọ́run lára rẹ ni wọ́n sì ń sọ pé kó fò kó ń sò ó. Ó ní kí wọn kí ó lè bẹ̀rù mi ní ọjọ́ gbogbo, gbogbo ọjọ́, kì í sọjọ́ kan, fún rere wọn ni o, àti ti àwọn ọmọ lẹ́yìn wọn. Èmi ó sì bá wọn dá májẹ̀mú. Ìlérí ní sọ, ìlérí ní ṣe yẹn, ń bá ń dá májẹ̀mú. Tí ẹ bá lè sìn mí, tí ẹ bá lè kọ ẹ̀ṣẹ̀ yín sílẹ̀, tí ẹ bá lè gbà pé mo lè ṣe é, màá bá ń dá májẹ̀mú. Ọlọ́run ní sọ̀rọ̀ yẹn o. Tí ẹ bá fẹ́ràn mi, tẹ̀dẹ̀ sí fẹ́ mi, màá bá ń dá májẹ̀mú. Tí ẹ bá lè ṣe tèmi, tí ẹ dẹ̀ lè ṣiṣẹ́ pẹ̀lú mi, màá bá ń dá májẹ̀mú. Tí mo bá lè fọwọ́ kàn yín, tẹ́ ẹ lè gbà kí n fọwọ́ kàn yín, màá bá mi dá májẹ̀mú. Èmi ó bá wọn dá májẹ̀mú ayérayé, kì í ṣe májẹ̀mú ìṣẹ́jú kan. Àwọn kan lówó lénìí, tó bá dọ̀la wọn ò ní ní mọ́. Àwọn kan wá kọ́lé, tó bá dọ̀la wọn á tún lọ tún tà. Májẹ̀mú ìṣẹ́jú díẹ̀, ọdún díẹ̀ làbàdà. Ṣùgbọ́n Ọlọ́run ìbáyàn dá májẹ̀mú ìṣẹ́jú kan, májẹ̀mú ayérayé, níwọ̀n ìgbà tó bá ń tẹ̀lé, tó bá dúró pẹ̀lú ẹ̀. Gbogbo èèyàn lọ́mọ bá dá májẹ̀mú ayérayé, ṣùgbọ́n n tí máa ń mú ìfàsẹ́yìn bá wa ni pé a bá dá májẹ̀mú, a padà lẹ́yìn ẹ̀. Ìgbà tó gún lé, ojú ogun lé, ó padà. A bá dá májẹ̀mú, a lo ìgbàgbọ́ bíi tìgbàanì. A bá dá májẹ̀mú, a gbégbé ayé Kìrìsìtẹ́nì tìgbàanì. Ìgbé ayé pé àní mo gbọ́dọ̀ làlùyọ. Àwọn onígbàgbọ́ ìgbàanì wọ́n tiraka gan, wọ́n gbìyànjú. A máa rí díẹ̀díẹ̀ lára wọn. Kẹ́ ẹ̀ wò bí wọ́n ṣe gbáyé tiwọn. Ó yàtọ̀ sí bá a ṣe ń gbáyé lénìí. Mo wá ń rí sókè lénìí, mo ń pọkàn rẹ níjà lénìí pé ipò wo lọkàn rẹ wà sí Ọlọ́run. Èmi ó bá yín dá májẹ̀mú ayérayé pé èmi kì yóò yí padà lẹ́yìn wọn láti ṣe wọ́n ní rere. Kí wá ló dé tí bí ń ṣẹlẹ̀ sí wa? Ta ni máa ń ṣe bí? Èṣù ni, Sátánì ni, ọ̀tá òdodo ni, àwọn abínú ẹni ni. Ó ń sọ pé mi ní yí padà o. Náà tí wọ́n bá yí padà lẹ́yìn rẹ̀, yóò yí padà sí ọ. Tó o bá gbàgbé ẹ̀, yóò gbàgbé ẹ̀. Tó o bá filẹ̀, ààyè ó wà fún èṣù àtàwọn ọmọ ogun ẹ̀ láti fọwọ́ kàn ọ́. Àwọn ọmọ tán fi sójú kan yìí, ìwọ gbọ́dọ̀ gbàdúrà kàn ọmọ ẹ̀ ọ bọ̀. Tó ọmọ ọba bọ́, wàhálà ni máa ń jẹ́. And then bí tó ń lọ jìnnà, ṣùgbọ́n bí ó ti dé yìí, ó ti fẹ́ẹ̀ débi ó ń lọ. Ṣùgbọ́n ó máa ń rẹ̀ wá ohun tó wí bí. Èmi ò ní yí padà o, Ọlọ́run nìkan ní yí padà. Èèyàn máa ń yí padà. Ìgbà tá a wà ní church ibìkan tí mo wà tẹ́lẹ̀, a ní tikútìyè ibẹ̀ là á máa gbé. Ẹ májẹ̀mú àìmọ̀ kan nìyẹn. Ọlọ́run níbi tí mú mi lọ tí mi dé, ó níbi tí mú ọ náà lọ, ó tí ì débẹ̀. Ìgbà tó bá débẹ̀, ìgbà yẹn ni ayé ò rí ọ̀pọ̀ dáàyè rẹ. Àwọn kan wọn ì dé àyè wọn rárá, wọn ì débi ibùjókòó wọn, wọn ì débi ìgbádùn wọn. Àwọn ọ̀tá wọn ṣégi mọ́ wọn, wọ́n dínà mọ́ wọn, wọ́n fi wọ́n sápá kan, wọn ò jẹ́ kán dá àyè wọn. Ṣùgbọ́n Olúwa ní kí n sọ fún lẹ́nu pé ọjọ́ ayọ̀ yín máa dé. Mo ní ọjọ́ ayọ̀ yín máa dé. Gbogbo ẹni tó ń yọ yín lẹ́nu, tó ń fogún jà yín, Olúwa lóun ó tẹ̀rí wọn bá. Sórí ọ̀tá ò lágbára, àwa la máa ń sọ wọ́n dá lágbára. Nígbà tí Kristi bá ń bẹ lẹ́yìn rẹ, tí agbára rẹ ń bẹ lẹ́yìn rẹ, kí ni tí agbára Ọlọ́run kà láyè rẹ? Kí ni tí Ọlọ́run lè ṣe láyè rẹ? Kí ni tí Ọlọ́run lè mú láyè rẹ? Kí ni tí Ọlọ́run lè fọ́kàn láyè rẹ? Gbogbo ìjì àti ogun ìjì, Olúwa bá wí lórí ayé lórúkọ Jésù. Èmi ò bá yín dá májẹ̀mú ayérayé pé èmi kì yóò yí padà o. Màá tún mú èntè májẹ̀mú yẹn pẹ̀lú àwọn ọmọ yín. Wọ́n ó ní fún ìṣerere yín ni o. Èmi ó sì fi ìbẹ̀rù mi sí ọkàn wọn. Ń fi ìbẹ̀rù mi sí ọkàn wọn. Ọkàn rẹ tó bẹ̀rù Ọlọ́run? Ó dẹ̀ ń wá nǹkan rere lọ́dọ̀ Ọlọ́run. Irú ipò wo lọkàn rẹ wà? Báwo lọkàn rẹ ṣe rí? Àwọn olórin kan kọrin pé báwo lọkàn rẹ ṣe ò ṣe déédéé. Now, ìfẹ́ Ọlọ́run fún wa ni pé ọkàn wa ní bá ṣe, bọ́tí ipò tọkàn wa wà ó ti yàtọ̀, kò dára, kò dùn. Ipò tọkàn wa wà, inú Ọlọ́run ò dùn sí. Ìwọ náà mọ ipò tọkàn ẹ wà. Ká máa sá padà lẹ́yìn Ọlọ́run, ká máa ronú pé sọ́lọ́ ń lè bá wa ṣe báyìí, ká máa sọ pé "Ah, ah, irú ayé ò mú ọ wáyé." Ọkàn rẹ á kàn máa ronú kó o kú, kó o kú, kó o kú, kó o kú. Ọkàn rẹ ó kàn máa ronú pé ṣé èmi nìkan láyé ń ṣe ni? Ìwọ nìkan kọ́ láyé ń ṣe. Ìwọ ló rò pé tí ẹ pọ̀ ju tọmọ ẹgbẹ́ ẹ lọ. Olúwa wa ń sọ pé ọkàn yín gbọ́dọ̀ ṣe déédéé pẹ̀lú mi, torí pé òun fẹ́ bá ọkàn yín ṣe tí wọn kì yóò sì lọ kúrò lọ́dọ̀ mi. Kọ́kàn yín ọmọ lọ, ẹ̀yin fúnra yín mọ́ kó lẹ́yìn Ọlọ́run. Ogun tí ń lé wa, ìgbà tó bá le, ó fẹ́ padà lẹ́yìn wa ni. Ìgbà tó bá le kankankan, ó fẹ́ padà lẹ́yìn wa ni. À ń sọ ń pa májẹ̀mú ìlérí tó lọ ní fún wa. Ó ní ìlérí tó pọ̀ fún wa. Ó fẹ́ ṣe wá lóore, ó fẹ́ bùkún fún wa. Wo Genesis. Ẹ jẹ́ ká sì bèlè wá sí Genesis. Ọlọ́run onílérí ni. Ohun tó sọ ń bí Genesis orí 12 ẹsẹ̀ 1. Olúwa sì wí fún Abrahamu pé, jáde kúrò ní ilẹ̀ rẹ àti kúrò lọ́dọ̀ àwọn ará rẹ àti kúrò ní ilé bàbá rẹ sí ilẹ̀ kan tí èmi ò fi hàn ọ́, èmi ò sọ ọ́ di orílẹ̀-èdè. Àdéhùn wà láàrin Ọlọ́run àti Abrahamu. Abrahamu ń gbé family house. Ogun ayé lọ sọ sínú family house. Àwọn kan, ilé bàbá wọn náà ń gbé láti mọ ti dáyé, ibẹ̀ náà ń kú sí, ibẹ̀ náà ń sin wọ́n sí. Ogun ní kó àti ẹ̀ jáde kó nínú family house wọn, kọ́ lọ rẹ́ǹtì ilé. Á ní kò ní ìdí, á ní bàbá mi kọ́lé sí Bẹ̀rẹ̀ náà. Irú ilé wo ló wà ń Bẹ̀rẹ̀? Ṣé ilé ìgbàlódé wà ń Bẹ̀rẹ̀ sá? Ṣé páànù wọn ṣe é rí sá? Ṣé ìṣẹ̀lẹ̀ àbẹ̀rẹ̀ wọ ni? Ibẹ̀ náà bí ọ síbẹ̀ ló wà. Àwọn kan wà lábúlé lẹ́nìí báyìí, oko tí bàbá wa ń dáńgbà náà làwọn náà tún ń dá. Ogun ni a máa ń pè ní ogun amúnilẹ́rú, ogun afàsìkò ẹni ṣòfò, ogun tí máa ń fìyà jẹni láì nídìí, ogun tó sọ pé bí bàbá ẹ̀ ṣe rìn, bí ìyá ẹ̀ ṣe ló rìn. Ìwọ yọrí bọ́lé ni o, mo ló yọrí bọ́lé ni. Abrahamu ti wọnú ogun, ogun ti wọnú ayé ẹ̀, and then yóò mọ fẹgẹ̀, a máa lọ́tọ̀ ẹ̀mọ́dì nílé bàbá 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 rẹ̀ ọ̀kọ́lé níbi bàbá ẹ̀ gbé lòun náà tún gbé. A máa ṣakọ, a máa sọ̀rọ̀ pé òun lòun kọ́kọ́ dá àdúgbò, bàbá rẹ̀ lọ́kọ́kọ́ lé. Ìtàn ìyá ni wọ́n ń pa. Ẹni tó yẹ kó lọ Lẹ́kí kó lọ máa ṣe bí ọba, ẹni tó yẹ kó lọ Amẹ́ríkà kó lọ máa ṣe bí ọba, ẹni tó yẹ kó lọ Canada, wọ́n ti dè mọ́nú family house. Abrahamu, kí ló ń ṣe ń bì? Kó yóò wà ń bì. And then ó ń jẹun, ó mu, ó rá àwọn aráalé ẹ̀. Olúwa wá sọ fún un pé wá ń bì, gbogbo àwọn aráalé ẹ̀, mi ìfẹ́ rí Ọlọ́run wọn mọ́, because èèwọ̀ ni fún àwọn ọmọ ológo kan wà tí wọ́n wà nílé abẹ̀rẹ̀ wọ̀ báyìí, a gbọ́dọ̀ wá wọn jáde. Àwọn kan wà lábúlé, a gbọ́dọ̀ wá wọn jáde.
Àwọn kan wà níbi tá a kàn tiẹ̀ mọ bí wọ́n wà, á wà wọn jáde. Sórí ìjì tán fi ń jà ọ́, ìjì ojú kan ni. So wá rí ìjì ojú kan yẹn, nítorí fi ń ṣe láyè rẹ ni pé wọn ò fẹ́ káyè rí ó yọ síwájú, wọn ò fẹ́ kó o jẹ́yàn. But síbẹ̀síbẹ̀, ìwọ ló jẹ́ local champion, ìwọ ló jẹ́ local, because local champion ló máa jẹ́ lágbolé yín, ilé bàbá tó wà, ilé ìyá tó wà. Tó o bá tún wá dálé mọ̀ṣú, o gbọ́dọ̀ jáde o, because ibẹ̀ yẹn ṣe ilé ẹ̀, ibi màmá ẹ̀ ń gbé ni àti bàbá ẹ̀, ibẹ̀ ló ti lọ ilé ọkọ. Ogun máa ń dà yẹn padà lóòótọ́, ìwọ náà tún wá dà rẹ padà sáàyè ẹ. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń pò yìí, Ọlọ́run ó gbà yín lórúkọ Jésù. Ó ní kúò nílé àwọn ilé bàbá rẹ̀ sí ilẹ̀ kan tí èmi ó fi hàn ọ́. Ó ti rí i. Kọ́kọ́ wo ẹsẹ̀ kìíní. Olúwa sọ fún Abraham pé jáde. Ìhà wo l'Abraham kọ sọ́lọ́run tọ́lọ́run fi kọ́ sí i? Tọ́lọ́run bá fẹ́ ṣe tiẹ̀ lẹ́nìí, kò sẹ́ni tó lè dá dúró o. Tó bá fẹ́ sọ̀rọ̀ kan sí tiẹ̀, tó fẹ́ sọ̀rọ̀ yanu kan sí ọ, kò sẹ́ni tí ó lè dá ọ dúró. Ntọ́lọ́run sọ fún ni pé jáde. Adúpẹ́ pé Abraham òun Ọlọ́run gbọ́. Ẹni ohun èèyàn la máa ń gbọ́, a kì í gbóhùn Ọlọ́run. A máa ń fẹ́ lísìn sóhun wòlíì ni wọ́n ṣe máa ń sọ fún pé ẹ lọ fún àwọn ata sọ̀rọ̀ rí kẹ́ ẹ mọ bá àwọn ọmọ bọ̀ níjọ́ Sunday, because ohun èèyàn lẹ̀ ń gbọ́, ẹ̀ gbọ́ tọ́lọ́run. Ni wọ́n ṣe ń lù yín jìbìtì. Ohun èèyàn lẹ̀ ń gbọ́, ẹ̀ dẹ̀ láìkẹ́ gbóhùn èèyàn ju kẹ́ gbóhùn Ọlọ́run lọ. Ohun èèyàn máa ń fade, ó máa ń fade. Ìgbà míì fake òní, bọ́tò òní mọ̀ ohun tó ń gbọ́ yìí sóhun Ọlọ́run ni. Ẹ̀mí yẹn sọ pé ọ̀pára yìí sóhun Ọlọ́run ni. Abrahamu gbóhùn Ọlọ́run torí pé ó létí tán fi gbọ́. Àwọn èèyàn fẹ́ gbọ́ Ọlọ́run mọ́lẹ̀ ní láyé, wọ́n sì wà lójú kan. Ntọ́lọ́run sọ fún Abrahamu rè, Olúwa sọ fún Abrahamu pé, ó sì fún Abrahamu pé jáde kúrò ní ilẹ̀ rẹ̀. No argument. Lónìí àwọn onígbàgbọ́ tòní wọ́n máa ń argue ni. Kí ló dé tí mi jáde? Níbo ni mo lọ? Kọ́kọ́ dá mi lóhùn tó jáde. Olúwa sọ fún un pé Abrahamu náà, ẹ̀ṣẹ̀ ló ń gbé, ìgbé ayé ẹ̀ṣẹ̀ ló ń gbé. A lè bùkún ọnú ẹ̀ṣẹ̀ yìí. Ó bọ̀ ronú padà kó yí padà, because àwọn ọ̀tá ọ̀pọ̀ tí ń bá bùkún ọnú ẹ̀ṣẹ̀ nínú ìgbé ayé ìgbàgbọ́, ìgbé ayé iyèméjì. Jáde. Womanẹ́sà ni ọ́, òròbìnrin dòrí, ìwọ náà ọ̀rọ̀kùnrin dòrí ni ọ́, jáde kúrò mẹ́ẹ̀. Ìpè tí ń pè yẹn á ní lára. Ìkíní bo ní lọ, kò ní ilé kankan mi kankan, kọ̀lẹ́bí kankan mi kankan. Ó dàbí kọ́ lọ́wọ́ dé sọ fún ọ pé máa bọ̀ ń bàdàn bọ̀tọ̀ ò lẹ́bí ò lára, kò sí bí ọfẹ́ dé sí, sábẹ́ bíríìjì lọ́fẹ́ máa sùn. Bọ̀tọ̀ ẹ pé òun Ọlọ́run ni, ó máa provide fún ọ. Bọ̀tọ̀ òyìn ó lè lára rẹ torí ibi tí ò ń gbé yẹn ti mọ́ ọ lára. Oúnjẹ tó ń jẹ gààrí lójoojúmọ́, tó ń ro gààrí mọ́ epo, ó ti mọ́ ọ lára. Gbogbo ìgbà gààrí lẹ́ẹ̀mú láàárọ̀, lẹ́ẹ̀mú lọ́sàn-án, lẹ́ẹ̀mú lálẹ́. Ó dìde ni pé mo fẹ́ jáde kó n po yìí. Jẹ́ n sọ fún agídí ni o, kí rọrùn o. Wà á dìde pẹ̀lú agídí, wà á dé gbàdúrà pẹ̀lú agídí. Mo fẹ́ kó n po tí mo wà yìí. Ṣé báwọn kan náà ń jẹun gidi? Oúnjẹ gidi rẹ̀ làlàáfíà ara. Ẹni tí ò jẹ́ ń jẹ gidi òkè lálàáfíà. Ṣé báwọn náà ń jẹ gidi? Èmi náà ò sú mi, mo fẹ́ bọ́. Tó o bá ló sú ọ, kò sẹ́ni tí ó gbà ọ́ jáde o. Jésù rí ọkùnrin yẹn afọ́jú, ó ní kí ni ẹ̀yin fẹ́ kí mi kò ṣe fún yín? Kò sọ fún ọmọ mọ̀ fọ́jú náà, ó ti ní ẹ̀pá fọ́jú ni, ó rí pọ́n fà wọ́n lọ́dọ̀dọ̀ ẹ̀ ni. Ṣùgbọ́n tí ń bèrè, kí lẹ fẹ́ gan? Kí lẹ fẹ́? Kọ́ àmọ́ ẹ ṣe bó rí a, ṣe bó rí a. Story ló ń kó bá wa Kìrìsìtẹ́nì tòde òní. Àmọ́ bá ṣe gbáyé nínú ayé tó burú yìí, àmọ́ náà àbáyọ nínú ayé tó burú yìí. Tá a bá gbàdúrà, tádùá bá gbà, tá a gbàdúrà, tá a gbàdúrà, ilẹ̀kùn tó bá ṣí fún wa, á tún padà lẹ́yìn rẹ̀, ilẹ̀kùn ó tún tì, ilẹ̀kùn ó tún tì. Wọ́n tó wí, níbo la Abrahamu lọ báyìí? Níbo nílé rẹ̀ wà? Kò sí ilé kankan mìíràn kan. Níbo lè fẹ́ kó jáde lọ? And then ohun Ọlọ́run tó a fi dá ọ, ohun bẹ́ẹ̀ sọ̀rọ̀, olóòfẹ́ jáde, ó ń pè ọ̀bẹ jáde kó nu ẹ̀ṣẹ̀, inú iyèméjì, inú àìgbàgbọ́, ipò ojú kan, kó jáde. Ohun tó ń bì ọyá, jáde kó nílẹ̀ rẹ. Kọ́kọ́ wò yẹn ná ládùúgbò lórí ilẹ̀ tán ti bí wọn, gbogbo wọn náà pàjọ́ bẹ̀. Abraham dẹ̀ fẹ́ yàtọ̀. Sọ pé èmi náà fẹ́ yàtọ̀. Ìgbà mi tẹ́ bá ń fọkọ Abraham gbàdúrà, ẹ ní wọn tó ná kó tó dá tó dà. Gbogbo Kìrìsìtẹ́nì tó bá dìde láyé, ó ná wọn ní nǹkan kan tó dá tó dà. Tí wọn bá sọ ní jìbìtì, tí wọn bá sọ lè Tí wọ́n bá ṣe 419, ó ná wọn ní nǹkan. Tí wọ́n bá ṣẹ́ṣó, ó ná wọn ní nǹkan. Tí ìbá sọṣẹ ṣàkúṣàkú náà wá kiri tán fi ń bá àánú ṣàkúṣàkú pàdé, ó ná wọn ní nǹkan. Ntọ́ ná wọn yẹn àyíwò ẹ padà sí ìlérí Ọlọ́run. Ìlérí yẹn tó bá ti bọ́ ọ dáa, yóò ná ní nǹkan. Kò sí bí ó ṣe ní ná ní nǹkan. Ìlérí ni. Now Abraham jáde. Ibi ó wà yẹn, mi ò lè sọ lérí mi fún ọ, plan mi ò lè sọ fún ọ. Ó dìgbà tó bá jáde kí n tó lè fara hàn ọ́. Mo fẹ́ bọ dá májẹ̀mú ayérayé. Mo fẹ́ bọ dá májẹ̀mú tí gbogbo ayé ọmọ sìn ọ̀tún ọmọ bọ́ ẹ. Abrahamu jáde kúrò ń bẹ́ wà wọ́n tó ń gbà yìí, kúrò nílẹ̀ rẹ àti kúrò lọ́dọ̀ ara rẹ, ẹ̀gbọ́n rẹ, àbúrò rẹ, gbogbo ibẹ̀ náà pa ibẹ̀ náà bí gbogbo yín sí bí ẹyin náà ṣe pa ibẹ̀, gbogbo yín wà mẹ́. Ok, ibi yẹn bí àwa sí, àwa mẹ́fà níyà mi tọ́ nínú yàrá kan. But ayé tèmi ò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé mi kọ́kọ́ ń rí bẹ́ẹ̀. Ayé mo wá ń plan fún wọn lọ́n, wọ́n jẹ́ ń bí wọn mẹ́fà nù lé o nínú yàrá kan, face me and face you. Kì í ṣe kàríà rẹ. Ẹnìkan sọ pé ara life Christianity no. Ìgbé ayé Christianity, ìgbé ayé tó níláárí ni táwọn èèyàn máa wò pé ah, eléyìí yàtọ̀. But àwa tá à ń pera lónígbàgbọ́ lé ní àfẹ́ dìde kúrò lójú kan. Àmàdó àgbà but àmọ́ bá ṣe dìde. Àmọ́ ń gbàwẹ̀, àmọ́ bá ṣe lo agbára wẹ̀. Àmọ́ ń ka Bíbélì, but Bíbélì ò yá pé òṣì àgbọ́dọ̀ máa fi sin lọ́run. Báwo ló sì ṣe? Ta ló lòṣì gan? Sátánì ló lòṣì. Sátánì ni, kì í ṣe tọlọ́run. Ọlọ́run á sọ fún Abraham pé ìwọ ní fi ṣàpẹẹrẹ fún gbogbo ayé, ṣùgbọ́n àdé nǹkan ni tó o bá lè gbọ́ràn. Ìgbọ́ràn ni. Orin six kan pé sáà gbọ́ràn bóyá ṣẹlẹ̀ náà nǹkan. Àìgbọ́ràn wa ni òjá nísinmi. Àgbọ́ràn sọ́lọ̀ lẹ́nu. Wọ Abrahamu, ọkàn rẹ̀ tẹ́, ọkàn rẹ̀ mọ̀ tí ń ṣe. Ẹ̀yìn ìgbà yẹn ó lẹ́mìí tó rọ̀, kì í sẹ́mi tó le. Àwọn kan strong, wọ́n burú gan, wọ́n lé. Wọ Abrahamu, ó ní jáde kó lọ́dọ̀ àwọn ará rẹ̀. Ntí ọkọ rò ní pé sẹ́mi nìkan ní mọ̀ gbáyé báyìí? Ha, gbogbo àwọn ará mi, because tó bá nìdí gàrí, ó mọ̀ bẹ́ẹ̀ ṣe mọ́sálá gbolé yín, ó sáré lọ bẹ̀. Ìyá Rísíká sáré fún mi yọ̀. Ìbàdàn bí mo ti sá ti ń tọrọ yọ̀ iyọ̀ nǹkan ṣe bẹ̀. Ìbàdàn bí ìwọ náà ti tọrọ rí, ṣé ó tún tọrọ tó bá tún délé báyìí? Àbí kó gbàdúrà bólúwa gbà mí, èlò náà ń tayọ̀? Ṣé kí n bá ra ayọ̀ ẹyọ kọ̀ọ̀kan lé Nìkẹ́ mọ́ mo lọ lé yín, kí n fi yọ̀ kọ̀ọ̀kan, èlò náà ń tà? Ìgbà tójú ń pọ́n mi, mo pinnu ní pé mo fẹ́ bọ́, mo fẹ́ yàtọ̀, mo fẹ́ dìde. Bẹ́ẹ̀ kan náà mo ṣe wà ní àárín àwọn wòlíì tí gbogbo ajẹ́ wòlíì Ìbàdàn yìí, mo fẹ́ yàtọ̀ láàrin wọn. Ìpinnu ni, ṣùgbọ́n kí ìdẹrùn, because àwọn èèyàn máa wẹ̀ bí ẹni pé ó le jù. Ìkejì, wọ́n máa wẹ̀ bí ẹni pé tiẹ̀ ló le jù. Báwo ni ò sí ní le? Because mo ní determination, mo níbi mo ń lọ, níbi mo ń lọ, mo ń lọ, kò lè sẹ́ni tó lè dá dúró. Ìgbà tá a fẹ́ bẹ̀rẹ̀ Sẹ̀lẹ̀ gospel yìí, tí wàá di pé gbogbo èèyàn ń gbọ́ Sẹ̀lẹ̀ gospel, kò rọrùn, but mo ní focus, mo ní focus. Wọn tó ṣẹlẹ̀ bíi Abrahamu níbi tí ń lọ o, a fẹ́ sọ ọ́ di nǹkan. Ìwọlá Abrahamu náà, mo ní wọlá Abrahamu náà, a máa forúkọ rẹ gbogbo ayé. Ilẹ̀kùn ó sì fún ọ tí gbogbo ayé ọmọ sọ pé a Ọlọ́run ń bẹ lẹ́yìn rẹ. Jáde kúrò lọ́dọ̀ àwọn ará rẹ àti kúrò ní ilé bàbá rẹ. Sórí Ọlọ́run ò lè sọ̀rọ̀ kọ́ mọ́ là á. Ènìyàn náà máa ń sọ, "Dádì, mo lálàá kan, Ọlọ́run ní òun fẹ́ lò mí." Ẹ níbo ló ti fẹ́ lò ẹ̀? Mi mọ̀ bẹ̀. Ó ṣe ní mọ̀ bẹ̀. Máa wo bó ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. Jáde. Níbo ní jáde ti jáde? Orílẹ̀ bàbá rẹ̀. Ńgbò tún yá o, lọ́dọ̀ àwọn ará rẹ̀, àwọn ẹbí rẹ̀ tẹ́jọ́ ń ṣe wọléwọ̀de kiri, tẹ́jọ́ jáde kó láàrin wọn. Ńgbò tún yá wá ní jáde kó ní ilé bàbá rẹ̀, ilé bàbá ẹ̀. Orí ó ń tò kórí bí yé. Ọlọ́run pa àwọn èèyàn lé ní wọn ń dájú. Ọlọ́run pè mí, ìyà ń jẹ mí. Àwọn kan wá bí lẹ́nu jọ́ ìta yìí níjọ́ Sunday after office. Èmi ìdẹ́ rí yàn mọ́ tá a bá ti parí program. Bó ṣe débi nìyẹn, ó ní ẹ òǹlà irú àwa kọ́lẹ́ mọ̀ parọ́ fún un. Àwọn gbàǹsí ẹ̀yọ̀nú ẹ̀mí wọ́n ti lọ bá ẹ mọ̀ wulẹ̀ mọ́ wá dọ̀dọ̀ mọ́ tẹ́ ẹ bá ti ní nǹkan fẹ́ fún wọn.
Mo ní mi ò rẹ́ àwọn, mo ní mi ò ní interest láti rí wọn. Wọ́n sá wọ́ọ̀kì wọn, wọ́ọ̀kì wọn, wọ́ọ̀kì wọn tẹ́ lọ́dọ̀ mi. Kí ni màá ń fè kí yín? Ẹnìkan ló ń lálàrí mi. Ìgbà tó ń lálàrí mi, wọ́n lé mi máa kọ́ sọ́ ní máa ra lẹ̀ ṣọ́ọ̀ṣì. Kò yóò mọ̀ pálá burúkú nìyẹn. Ìgbà tẹ́mi ọ̀rẹ́ ní bá mi ra tèmi níbi àwa yìí, mi ọ̀rẹ́ ní bá ń ra. Mo múra ṣiṣẹ́ mi sí Olúwa tí mo ń ṣe. Mo dẹ̀ gbàdúrà, àánú dẹ̀ dìde. And then that particular Sunday yẹn, gbọ̀n débẹ̀ bọ́n ṣe kọ́ tó bá kọ́ wò múra wọn, àkọ́mọ̀ pọ́n ilé yìí gànjẹ́ ni. Tẹ́ bá ti rọ́ọ̀bìnrin tó kí ṣéènì bẹ́sẹ̀, ó kí ilẹ̀kẹ̀ bẹ́sẹ̀, ayé burúkú wò lẹ̀ ń gbé? Ṣáláṣẹ́wó ni ìyàwó pásọ̀. Pásọ̀ náà fi irú ṣéènì ìmùlẹ̀ náà wà á, òun náà fi irú ilẹ̀kẹ̀ ó fi sọ lọ́rùn ọwọ́. And then mo dẹ̀ ti ṣe wàhálà, ebi ń pa mí, mi ò tí ì jẹun. Mo sá try bí mo ṣe dákẹ́rì àwọn rojọ́ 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 ẹ̀kan náà. Mo ní okay, kí ni tẹ́ ẹ fẹ́ fà jáde báyìí? Because o ò ní lọ straight torí ọgbọ́n jìbìtì ọ̀fẹ́ lù ń bẹ lórí ẹ̀. Ẹ̀dùn náà ṣe omi sójọ ohun ẹni tí ọmọ ti ń lọ ń gbòòrò ni. Ẹ dá mi lóhùn. Ẹ̀dùn náà ṣe torí pé mọ̀ ń sèdè Mọ̀dẹ́kẹ́, ẹ wá rò pé ara Mọ̀dẹ́kẹ́ ọ̀gbọ́n àbí? Ẹ̀yìn ìgbà yẹn mo ti expose, mo ti jáde. Èmi ti kú Mọ̀dẹ́kẹ́, mo ti gbé lẹ́kọ̀ọ́, mo ti gbé lọ́sọ̀gbọ̀, mo ti gbé lẹ́kọ̀ọ́, mo ti kú lẹ́kọ̀ọ́, mo ti lọ gbé Kútọ́nù, mo ti lọ gbé Tógò. So mo ti jáde kí n tó wá padà wá Bàdàn. Mo ní sẹ́ni ẹ̀fẹ́ sọnù ni ẹ. Mo ní ẹni tó jẹ́ kẹ́ ẹ rí mi náà ni ẹ lọ bá. Olówà ní nkí ẹ̀ ṣe rí nkí ara rẹ̀ fún yàn, à ń fún yàn lówó. Olówà ní nkí ẹ lọ bá. Mo yá yí láti bẹ̀, mo gbọ́ ọ́fíìsì lọ, mo yá lọ ń jẹ mi kó yọ ọmọ kọ̀rọ̀ ara ẹ̀. Hallelujah o. Because Ọlọ́run tó pè ìgbọ́rọ̀ fún yín lóúnjẹ, èmi ò gbàgbọ́ nú ẹ̀. Ọlọ́run rán mi sàn pásọ̀ ọ̀tọ́ mo ń sọ fún yín o. Tí pásọ̀ kan bá wà wá láti ibikíbi tó ní òní ìdí o, mi ò ń dá wọn lóhùn, màá ní mi ò ní interest because mi ò rẹ́ni ràn mí lọ́wọ́. Àwọn tó rán mi sí ni àwọn èèyàn, gbogbo àwọn tí yà ń jẹ, àwọn tó kù díẹ̀ káàtó, tí wọ́n wá so tó wá rí àti tí wọ́n á fò tẹ̀lé báyìí tí wọ́n fẹ́ sìn lọ́run. Sórí àmọ́ ń gbọ́n sí ni bó ṣe mọ́ rínu. Sórí ayé tá a wà, ayé tá a mọ́ ń gbọ́n sí ni. Tí mistake bá ṣe ọlẹ́kìnní ló ṣe ọlẹ́kìnjì, ẹ̀gàn náà pè ọ́. Ọlọ́kọ kìíní ọjọ́ ọkùnrin olé ọ̀daràn, ọlọ́kọ kejì ó tún jọ ọkùnrin olé ọ̀daràn, ọmọ kọ̀ọ̀kan ló ń bí kiri, ẹ̀gàn ni ọ́. Ìgbà tọkọ àkọ́kọ́ jọ ọkùnrin, wàá jókòó tó lọ́kọ kejì, wàá plan, wàá ronú, wàá wá kọ́ bó ṣe má lè jẹ ọkọ kejì kí irú tàkọ́kọ́ kan bá ṣẹlẹ̀ sí ẹ. Ìwọ náà tó ti láya kan rí, wàá kẹ́kọ̀ọ́ lórí tó lọ kí ó mú bàṣẹ rí ẹ̀kẹ́ ọmọ bọ̀ ká ní. Mo dẹ̀ jẹ́rìí àwọn èèyàn mi bàdàn, wọ́n á ní number one, number two, ọmọ kan kọ̀ọ̀kan, ọmọ kan kọ̀ọ̀kan, yẹ̀yẹ̀ náà máa ń ṣe. Olúwa fẹ́ bá ọ sọ̀rọ̀ kan lénìí, ó fẹ́ ru ọ sókè, ó fẹ́ yọ̀ ọ́ lẹ́nu. Now, kí ni pásọ̀ ń tọrọ agbé sí? Ìbéèrè bẹ̀rù kò lọ́lọ́run má dùn Ọlọ́run tó kù ìlera fún lóúnjẹ. Gbogbo nǹkan wọ̀nyẹn lòdì, ó lòdì. Èmi ò rọ́dọ̀ ẹnìkankan dé sí, èmi ò rí pásọ̀ kankan ràn mí lọ́wọ́ torí èmi ò ní interest náà. But tó bá jẹ́ mọ̀ gbọ́, mo sọ mo ní tó bá fẹ́ sin lọ́run, tó bá ń gbọ́ tá à ń pín owó lórí rédíò, àwọn yẹn mi ò mọ̀ wọn, wọn ò mọ̀ mi. Níta kúnjọ Sátidé àti Sunday kọ́ tá à ń gbà báyìí ni kọ́ dáadẹ́ fún mi lówó. Torí ẹ̀ ní ìsìn gbé kọ́ rẹ̀ ń gbòǹ pè mí. Wọ́n dà bó ti pè mí, bóyá o pè mí ò gbé, má bínú. Àwọn tọrọwó tọrọwó náà jẹ́ ń gbé kọ́ rẹ̀ because mi ò mọ tó fẹ́ bá mi sọ. Náà ohun tí mo fẹ́ fà jáde rèé, ìyẹn ò ní ká má ṣe. Àwọn àwo náà fẹ́ sin lọ́hùn pẹ̀lú wa lórí òkè? Àwọn mọ̀ ń wá lọ́dún yìí o. Nítòkù ọdún yìí parí. Bá tẹ̀ ń sọ àṣírí kan fún ẹ. Táwọn èèyàn bá wá, wọn á tàbùkù kan, wọn á lọ. Wọn á tàbùkù, wọn á lọ. Kíní kan wà tẹ́ ẹ mọ̀. Tí ẹ bá rí bùkún gbàǹbì kan, tọ́ ẹ pọ́ Ọlọ́run ló ṣe, Ọlọ́run yẹn ẹ wádìí Ọlọ́run bí ẹ ti rí bùkún gbà yẹn. Ṣé òótọ́ lọ́lọ́run wà? Ṣé Ọlọ́run ń bẹ láàyè? Ìkan pè mí ní ẹ lò daddy. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó ní daddy ẹ jọ̀ọ́. Abraham ni o, Ọlọ́run fẹ́ kó jáde kó mi ó wà. Daddy ẹ jọ̀ọ́. Mo ní kí ló ṣẹlẹ̀? Ìkan àti ẹ̀bùn mi lórí Facebook lẹ́nu jọ́ mẹ́ta yìí. Ó ní aláṣẹ̀hàn ni máa yẹn. Mo ń ṣe program lọ́nbí kan ni o, ó wá send ní comment, ó lálàṣẹ̀hàn ni mí. Ó ní ìyàwó ń sick, ó fẹ́ bímọ, ó ní mi ò dá sí. So mo yẹ àwọn tí mo ti sanwó sí abẹ wọn ní ọdún yìí tí wọn ò lè dánmọ dábí. Wọ́n pọ̀.
Jẹ́ n sọ kí nìkan fún ọ, ó lè gbé mi múgùn o. Àwọn kan ti gbé mi múgùn kọjá, mi ṣe gbé múgùn mọ́ báyìí. N tó wà mẹ́nu, n ṣe gbé múgùn mọ́. Because bí òpó lèèyàn jẹ́ tí mistake máa repeat ara ẹ̀ gbogbo. Tí nǹkan bá ṣẹlẹ̀ sí ọgbọ́n rẹ̀ kẹ́kọ̀ọ́, wọn tó ṣẹlẹ̀ ń bí. Abrahamu ní láti jáde, ìwọ Abrahamu náà. Ó sàmì. Ilé bàbá rẹ sí ilẹ̀ kan tẹ́mi ó fi hàn ọ́, wá àti ìfihàn, ṣùgbọ́n tó o bá jáde, Olúwa fẹ́ kẹ́ ẹ jáde kó nu ẹ̀ṣẹ̀ lẹ́nìí. Ẹ kọ̀ gbogbo ẹ̀ṣẹ̀ sílẹ̀, ẹ pinnu pé mo fẹ́ sìn Ọlọ́run, ẹ fi gbogbo ọkàn yín sìn, ẹ sì fẹ́. Mo ti rá àwọn kan tán máa ń rìn wá láti ilé wọn gbà kan, ọ̀nà tó jìnnà ti ń rìn, ṣé ẹ mọ̀ pé wọ́n ti dó lé lórí báyìí. Mo ti rá àwọn kan tán ń rìn wá bí ngbà kan tán ti dó mọ́tò. Kí lọ́lọ́run ò lè ṣe? Ó ní wọ́n ń fìyà Johnson gbé ọ lọ, ó ní owó náà ń gbàgbàgbà, ibẹ̀ náà ló dẹ̀ korí sí tó jókòó sí. O ti rí wàhálà bẹ́ẹ̀. And then tí wọ́n bá fẹ́ ṣèkórè, wọ́n á dìlé ọ lórí. Ẹnìkan bá mi sọ̀rọ̀ lánàá, ó ní ìyàwó òun òun yáwó fún un. Ó ní nísẹ̀lẹ̀ lọ́ba lọ ra ọjà bàṣà tó máa ń tà. Àwa yìí tà ń bí o. Lọ́ba lọ ra ọjà bàṣà. Mo lọ́jà bàṣà. Ó ní ọrọ̀ ajá kan bẹ̀. Mo lọ́jà bàṣà náà ń pè. Ah, ó ní bẹ́ẹ̀ ni. Mo lè lò ó ní 25,000 lọ́ra kándù kan. Ah, mo lówó yẹn ọkàn tiẹ̀ pọ̀. Bóyá àwọn last level ló rà. Ló ń gbèsè wá lé kiri. Lọ́ba ló ń lọ bá bá òun lọ bá wòlé àwọn pé òun ra bàṣà àwọn ọ̀rọ̀ ń lọ. Ó ò lè rọ́nà lọ láyé pẹ̀lú bàṣà yàtọ̀ ra kiri. Ọjà nígbà bá ta kánù ₦50 àbọ̀dọ̀ náírà tí wọ́n lọ ra 25. Kìíní kan ń jẹ lórí ẹ̀ ni. Ó wà nọ́mà. Ntẹ́ẹ̀dẹ̀ ń wá ní owó òjijì. Ẹ̀ ń wá bùkún òjijì. Níjó ní à ń ta bàṣà. Ìyá dẹ̀ ń jẹ́ mi àtìyàwó mi. Bẹ́ẹ̀ ni à ń já ọmọ wa náà, kò sí nǹkan kan. La bá lọ sẹ̀lẹ̀ yẹn. Ìyá bá ní kára kára. Ó ní kí la ríra? Ewùrà. Ewùrà bóyá 5,000. A kàn sọ owó nù lásán. A padà dé ajíwùrà, kò sí ní tó ṣẹlẹ̀. Kò sí ní tó fẹ́ ṣẹlẹ̀. Gbogbo kíní ọgbọ́n ni, ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí ni. Kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ọ̀sán kan 10,000. Tí wọ́n bá gbarú owó bẹ́ẹ̀ tán kó lọ bá àwọn ọmọ alágbe, ìbá dára. Àwọn beggars, because ẹ ní fún wọn. Ìgbà tẹ́ ẹ ní fún wọn, tán bá wá gbà á true pé 1,000 fún yín, ẹ lówó. Ẹ tán bá lọ kó fún ọmọ alágbe yóò dáa. Pásítọ̀ àtìyàwó bẹ̀rẹ̀ sí rẹ́rìn. Wọn aláwọn àwọn jẹ tọ́kí lẹ́nìí. Tọ́kí tí wọ́n fẹ́ jẹ ti sú èmi. Àwọn ẹja àwọn èèyàn kìtẹ́ wù mí jẹ mọ́. Màá pírífà kí n kàn sá jẹun mi lásán kí n mọ bá tèmi lọ. Tí n bá rí ẹja tó tóbi nínú ọbẹ̀ mi báyìí, ẹ̀rù máa ń bà mí ni. Pé kí ló tó báyìí? Màá wá dọ̀jẹ̀, màá jẹ pọ̀nmọ́. Màá ra jẹ pọ̀nmọ́. Ó mọ̀ dí gbogbo yẹn ò nítumọ̀ sí mọ́. Àwọn tí ń nítumọ̀ sí, ọmọ tó fà á, wọ́n ti rò pé àwọn ò ní rí nǹkan mi jẹ mọ́ láyé. Tó bá dé patí, ó mọ̀ bó ṣe mọ́ ṣe ń patí. Ọ̀ràn ọ̀ràn ọ̀ràn, ó jẹ tàkọ́, ó jẹ kẹ̀yẹ́, ó tún dì lọ́lé. Bóun ló fẹ́ dàbí Ábúráhámù? Ábúráhámù yàtọ̀. Ohun Ọlọ́run ni kí ló ló wá wí. Ntọ́ wọn lọ lóun wá wí fún ọ, tán ní ìbò àbálòpọ̀ ló fi rọ́nà lọ, irọ́ náà ń pa fún ọ o. Ọjọ́ bá ti sùn ní olórin tiẹ̀ ti bọ̀. Wọ́n tún kan 15 mọ́ ogun, ogun mẹ́ta ló ń gbé ká 15 kò rí ẹ̀. 15 mọ́ mẹ́ta, 15 mọ́ mẹ́ta ọjọ́ mélòó? Ntí ọmọ gbé kiri ń tiẹ̀ nu. Tàbí wọ́n sọ pé kọ́ ọ lọ talé rẹ kókó wa lògùn òfin tán, irọ́ náà ń pa o. Wọ́n ní ọ lọ talé rẹ, irọ́ náà ń pa o. Ogun rẹ ó wà ń bẹ́ẹ̀ torólúwọ̀ ọ̀sọ́. Kí ló dé ntòlúwọ̀ ọ̀sọ́? Kí ló tà ń sọpọ̀ lọ ń sọ? Ábúráhámù ń gbóhùn. Ilẹ̀ kan wà wájú tí fi hàn ọ́. Ntí wọ́n kọ sọ ni pé lẹ́yìn dà. So ti change, o ti kó mi ẹni òkú òsì. Òun wá bùkún, ọ̀fẹ́ ní bùkún, ọ̀fẹ́ jẹ́ èèyàn. Kúrò nípò tó wà tí ò dáa, ó mọ̀ ọ́n. Ìgbé ayé àṣọdọ, ìfẹ́kúfẹ́, ìjà, kó o máa nà ìyàwó ẹ̀, máa báyàwó ẹ̀ jà, kàn máa bínú láì nídìí, tàbí kó o máa jowó ọmọ nìkejì. Kí ló fẹ́ fi ṣe? Ayé tí ò tí ì tán, kéè tán, ó dẹ̀ máa tán jọ́ kan. Ó lè mọ́ tán ràn tàwa yìí, kò tó máa tán. Wọ́n tó wí bí Abrahamu, èmi ó sọ ọ́ di orílẹ̀-èdè ńlá, èmi ó sì bùsí fún ọ. Ìlérí ni kìí ṣe.
Ṣebí àní ó jáde kè jáde. Ìlérí ni, èmi ó sọ ọdún orílẹ̀-èdè ńlá. Ẹni tí ń gbélé family house, ilé bàbá bàbá ní ń gbé o. Ibi ẹ̀ ń bi sí ojú kan náà lọ́wọ́ o. Oko tí bàbá ń dà ló náà ń dá o. Mo fẹ́ kẹ́ gbàdúrà yìí pé mi ò fòṣì mọ́. Ẹ dẹ̀ máa sọ pé ẹ̀fẹ́sẹ̀ náà mọ́. Ẹ̀ṣẹ̀ àtòṣì ọ̀rẹ́ jọ ni wọ́n o. Ìbùkún àtìmọ́lẹ̀ ń lọ rẹ́. Ká jó lóòótọ́, ká jó lódodo, ká gbégbé ayé tó dáa. Mọ́ ní àṣírí pẹ̀lú anybody. Mọ́ ní àṣírí pẹ̀lú anybody. Because ọjọ́ kan ń bọ̀ tí ó dìjà láàrin yín. Tó bá dìjà, kí ni ó ṣe? Yóò mọ ẹbú ọ ní. Abrahamu. Ìgbà tó náà bá Abrahamu sọ̀rọ̀, èèyàn mélòó ló wà ńbẹ̀? Ṣé ìyàwó ẹ̀ wà ńbẹ̀? Sọ́mọ kan wà ńbẹ̀? Kọ́ tí ẹ̀ bí mọ́ ń bọ̀ lọ́mọ wa. Ẹni tí ń sáré kiri. But kò sẹ́ni kan bẹ́ẹ̀. Ń bọ̀ Ọlọ́run bọ̀ sọ̀rọ̀, kò sí yàn bẹ́ẹ̀. Má jẹ́ ní ẹ̀kan darí ẹ̀ o lẹ́yìn Ọlọ́run. Ìgbà míì tí ẹ bá ní church báyìí, téèyàn bá ti lówó, á dẹ̀ gba sáàrin church mọ́ pásọ̀ yẹn lọ́wọ́. Àwọn ebi ìdà alátẹnujẹ, wọ́n á dẹ̀ gba sáàrin. Mo ti rí church rí, àwọn church kan rí tí wọ́n lọ báyàwó olùsọ. Wọ́n á lọ bá wọ́n á kọ́ra kándù. Wọ́n á ní ẹ fún mi packet kándù 6. Ìyàwó olùsọ tí ọkọ rẹ̀ ń jìyà, tí wọ́n mọ̀ pé àwọn lè dìde mọ́ láyé, á ta kándù pàánù, á kàn fún 50,000. Daddy, kándù ò tó báyìí, owó tẹ́ fún mi pọ̀. Àmọ́ mi mọ̀ wọ̀rẹ́ mọ̀ wọ̀rẹ́ mọ̀ wọ̀rẹ́. Ìgbà tó bá pẹ́, a sọ fún pé òun fẹ́ mọ̀ bá nífẹ̀kúfẹ̀ẹ́. Ẹ ti rí wọ́n ṣe èèyàn bíi Abrahamu ni. Òdodo obìnrin yẹn, ó lóun fẹ́ bùkún fún ẹ. Ọ wá ní bóun sì fẹ́ bùkún fún ẹ, sọ fún ìyàwó ẹ kó fi ìyàwó ẹ lẹ̀, ọ wà máa sùn tó. Abrahamu ò ṣe gbogbo yẹn. Wọn tó ṣẹlẹ̀ bí, èmi ó sọ ọdún léèdè ńlá o, èmi ó sì bùsí fún ọ, èmi ó sì sọ orúkọ rẹ di ńlá, ìbùkún ni wọ́n sì já sí. Gbogbo nǹkan yẹn ìlérí ni, ìlérí ni. Ó wá kó ọwọ́ rẹ̀ bí ó bá wá sí musẹ. Ọlọ́run ní ìlérí fún gbogbo yín: ìlérí ayọ̀, ìlérí ṣeré, ìlérí ìbùkún, ìlérí àṣeyọrí, ìlérí kẹ́ ẹ dọ́run kẹ́yìn. Ṣùgbọ́n kú ọwọ́ rẹ, ọwọ́ rẹ ni. Wọ́n ní ẹnu ara ẹni la fi máa ń kọ méje. Ó kú ọwọ́ ẹ̀. Oúnjẹ tó jẹ́ ńjọ́ kan tí wà crack for many years, ó sì sọ pé ó jẹ, wọ́n sọ pé ó jẹ. Ìlérí ni. Àwọn kan bí apọ̀yìn ìdáná ṣe máa ń ṣe, wọ́n á wá ṣọ́ọ̀ṣì lẹ́nu, wọ́n á díjọ́ kan kù, wọ́n á wá. Ogun tí lè ń bẹ láyé wọn kọjá ọyẹ wọn máa jókòó ṣọ́ọ̀ṣì ní ojoojúmọ́ ni. Ká ní pé ṣọ́ọ̀ṣì yìí jókòó sí lógun tí ń gbénú ayé wọn. Wọ́n á tún lọ o, wọ́n á tún wá, wọ́n á tún lọ o, wọ́n á tún wá. Irú wọn ò lè gbégbé Ọlọ́run Abrahamu. Ó wọn tó làkọjọ tó pè irú Ọlọ́run Abrahamu wo ló ń pè? Olùpọ̀ Ọlọ́run kàtàkàtà ni, olùpọ̀ Ọlọ́run dọ̀tí ni. Nọ́ọ̀ wẹ́sẹ̀ kẹta, èmi ó bùkún fún àwọn tí ó bá súre fún ọ. Àwọn tó wá ń gbé ọ ṣépè nǹkan, Bíbélì ló sọ bẹ́ẹ̀. Ẹ rí, Ọlọ́run ṣe Abrahamu pé kò sí ewé kan tó lè wọ̀ lórí igi lẹ́yìn Ọlọ́run. Ìgbà tó Ọlọ́run dá ewé tí ń dá igi, èèyàn ò sí mẹ́ẹ̀. Ìgbà Ọlọ́run dá mi, èèyàn ò sí mẹ́ẹ̀. Ìyá mi ní í ṣe mí, ẹ̀gbọ́n mi kan ní í ṣe mí, àbúrò mi ní í ṣe mí. Ìwọ ló ń ṣe rẹ̀. Gba ìran Abrahamu lénìí. Wo físà Abrahamu, ìlérí yẹn pé ọ̀sẹ̀ tí ó fọwọ́ kàn o. Ìlérí yẹn, Jóòbù ò ní tiẹ̀. Wọ́n lọ bẹ Jóòbù o, gbogbo ẹ̀ tán fún un. But nígbà tó kan tí Abrahamu, a change ayé padà pé no, ó likely kọ́ oníbùkún káwọn tó dé. So wá rí gbogbo tí mò ń sọ yìí, tó o bá fẹ́ kó ṣẹ, wàá gbọ́ràn. Èmi ó bùkún fún àwọn tí ó bá súre fún ọ. Ẹni tó bá fi ọ́ ré ni èmi ó fi ré. Máa wọ́ o, ìwọ kọ́ ló fẹ́ nìyẹn ré mọ́. Ẹni tó ń sìn, tó gbàgbọ́ nú ẹ̀ ni ọmọ gbèsè pé náà tọ́lọ́mbà wá fẹ́ èèyàn rè sóńtì lè bọ́, kò lè bọ́. Kúmúyì ò lè gbà ọ́ lẹ̀ lọ́wọ́ rẹ̀, Adébóyè ò lè gbà ọ́ kàn tí ẹ̀ sí bí ó ti lè rí hàn, torí ìyà ń jẹ́, ebi ń pa ọ́. Ọ̀hún ló sì ọ̀dẹ̀ lọ́dọ̀ yẹn mọ́ ń bolo ló sì fẹ́ gbàdé bẹ́ẹ̀. Level ni, kì í ṣe pọ́n gbéraga. Level change ni. Tí level bá change, àwọn ẹjọ́ kẹ́ ẹ máa rojọ́ ní ọ́fíìsì. Ìgbà kan tí mo kọ́ bẹ̀rẹ̀, everyday mo máa ń sọ́nà, ojoojúmọ́ ni ẹ̀mí tí mò ń wá yàn, ojoojúmọ́ ni.
Àwọn kan á jọ rojọ́ wákàtí kan. Ìgbà lẹ́fún mi ń change díẹ̀díẹ̀. Mo fa àyè òsì mọ́. Ojoojúmọ́ òsì mọ́. Mo ń dáhùn èèyàn lónìí lẹ́ẹ̀kan lọ́sẹ̀, ọjọ́ Tuesday báyìí ni. Because I'm busy lórí ikọ́. Now, tẹ́nìkan bá lọ bẹ̀rẹ̀ chọ́ọ̀chì tó ní ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ lọ́fẹ́ wọn dáhùn èèyàn lóhùn. Ṣé wàhálà ti dé bá? Because ó mọ̀ bẹ̀rẹ̀ bí nǹkan bá ṣe ń lọ la ṣe ń tọ̀ ọ́. Tó bá tó tó títẹ̀ kan yín sìn, ó lè pé èèyàn bíi 10 ní mọ̀rí lójúmọ́. Ó mọ̀ ń wáyé bẹ́ẹ̀, kì í ṣègbéraga, nǹkan ń change ni. Wọ́n tó wí bí Abrahamu, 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 àwọn èèyàn ń gbé ọ́ ṣépè. Oníjọ́ máa ṣépè wọn lọ. Abrahamu ó mọ tán sọ ń pa ẹni. Wọ́n láwọn ọ̀pọ̀ ọmọ ẹ̀. Wọ́n kò sọ̀rọ̀ èmi Ọlọ́run ti ní májẹ̀mú jàre. Ìlérí ti wà, àdẹ̀tìjọ́ ládéhùn pé kò sí ẹni tí ó fọ́ kàn mí. Ẹ má fọ́ kàn mí, ta ni ó fọ́ kàn? Ọlọ́run. Ẹ ń bá gbé mi ṣépè, ta ni ń gbé ṣépè? Ẹ ń bá gbọ́ ọmọ rẹ ṣépè, ta ni ń gbé ṣépè? Ẹ ń bá gbọ́kọ rẹ ṣépè tàbí ìyàwó, ta ni ń gbé ṣépè? Ọlọ́run ó wá bàjà. Wò bọ́lọ̀ ń ṣe ṣèlérí fábírámù, wàá mọ̀ wo nínú rẹ ni a ó bùkún fún gbogbo orílẹ̀-èdè ayé. True yẹn Jésù gbà wáyé o. Ara àwọn ìran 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 ni Maria tó bí Jésù. Ó ti rí. Now wá wo ohun tó ṣẹlẹ̀ bí Ọlọ́run ti bá sọ̀rọ̀, ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ dùn. Abraham wá pè mí ní dá nìkan lọ. Bẹ́ẹ̀ ni Abraham lọ bí Olúwa ti sọ fún. The first gbégbèsè láti kúrò nípò tó wà yẹn, ipò ojú kan kan tí ẹ̀ sápá kò dìde, wá sẹ́ kékeré kan ṣe kádẹ̀ gbàdúrà kó dìbùkún. Mọ̀mọ́ sùnú ilé, mọ̀mọ́ lọ́ọ̀dì ìyá káàkiri. Ẹdún náà sọ ọkùnrin sì ń lọ́ọ̀dì, wọ́n sì ń lọ tó ẹ̀ mọ́dì nínú fúláàtì wọn tàbí nínú face man face. Èmi ò lẹ́sìn mọ́ ń lọ́ọ̀dì ẹ̀ náwó kèmí. Pẹ̀lú ogun tí ń ja Nàìjíríà yìí. Ẹ tó mọ̀ gbogbo àwàdí kékeré ẹ mọ̀ gbélé face to face ní wà lọ́ọ̀dì bí wàá ṣe ń lọ́ọ̀dì ní wà lọ́ọ̀dì kiri. Ok, ìyàwó ìyàwó ni lọ́fẹ́ kó máa wo ìdí ìyá àti lọ́ kiri o. Inú fúláàtì gan yẹn sàlẹ̀ kan mi ò lọ́ọ̀dì sọ́nù lé mi rí. Èmi lẹ́gbẹ̀ẹ́ tí mò ń bá kápọ̀ kọ́ ló ń fún mi sinmi ni. Ó pọ̀. Ìgbà míì ń mọ̀ jẹ lọ, ń mọ̀ dáwọn èèyàn lórí fóun. Ìgbà míì màá máa wẹ̀, màá gbáṣẹ spíkà, ń mọ̀ dá wọn lóhùn. Because iṣẹ́ mi ni kò sẹ́ni tó fẹ́ bá mi ṣe. Síbẹ̀ ẹni sì ráàyè àwọn ọ̀lẹ́ ọkùnrin náà máa ń lọ́ọ̀dì kiri náà fúláàtì. Wọ́n máa ń lọ́ọ̀dì kiri. Ìyá ni má dáàdì ẹ̀yin mọ́ mi náà. Dáàdì, dáàdì, ṣé ẹ ti mú tó wẹ̀ nù yín? Tó wẹ̀ nù wo? Ilé ìwẹ̀ tó wẹ̀ nù wà kì í ṣe bí wọ́n ti máa ń fi lọ́ọ̀dì. Káfínura lásán ló wà fún. Ayé oko ojú ní sóòní kú mẹ́bẹ́ yìí. Aṣọ òbúrọ̀ kan ti yá ń bí. Aṣọ tó fi ń bora ó ti ya pẹ́rẹpẹ́rẹ. Kí la fẹ́ ṣe sí yìí báyìí? Lọ́ọ́ fa ìyá tó bá délé. Gbogbo aṣọ tẹ́ ẹ fi ń bora tó ti fade. Ẹ lọ ẹ kàn tí ẹ máa ń try pé èmi náà fẹ́ níbùkún bí Abrahamu. Ẹ gbìyànjú ẹ gbogbo bàtà tó ti lọ báyìí ẹ lọ sọ́nù kẹ gbàdúrà bolo àjọ mi ìfẹ́ mọ́ bábà ẹ lọ. Ẹ̀yin tẹ́ ẹ jẹ gbèsè owó ilé ẹ lọ gbàdúrà kílẹ̀kùn sí fún yín. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ bí ẹ fẹ́ gbégbà kò ṣiṣẹ́ kò sí kankan tó bá gbàdúrà mi lẹ́yìn ìbùkún Abrahamu sọ̀kalẹ̀ sórí rẹ̀. Ìbùkún tó ju ìbùkún lọ ni. Mo ní kí ló mọ̀ pé bẹ́ẹ̀ ni Abrahamu sì ṣe bí Olúwa ti sọ fún Lọ́ọ̀tì sì bá a lọ. Wò ó, Abrahamu la pè. Abrahamu confuse Lot. Ó ti rí báyìí fúnra Lọ́ọ̀tì ló ní mọ̀ ń bọ́ ọ lọ. Ó tún ìpá Abrahamu dáa. Lọ́ọ̀tì náà fẹ́ kú nínú ipò ìgún. Ó fẹ́ kú òpó ojú kan. Bí Abrahamu ṣe bó ṣe fà lọ́wọ́ lọ́nu. Bí wọ́n ṣe kú òun bẹ́ẹ̀ nìyẹn o. Worí 13 ẹsẹ̀ 1. Abrahamu sì gòkè láti Íjíbítì wá, òun àti aya rẹ̀ àti ohun gbogbo tí ó ní àti Lọ́ọ̀tì pẹ̀lú rẹ̀ sí ìhà gúúsù. Ìwọ ìjáde tán lé ń tiẹ̀. Àwọn girlfriend ẹjọ́ sí, boyfriend ẹjọ́ sí, o ò pa nọ́mbà wọn rẹ, o block nọ́mbà wọn. Ojú ẹ sì wà ń bẹ̀, ó rí nítorí ẹ máa rí ń bẹ̀.
Ìgbàkigbà tó kọ́ ẹ bá ti bọ́ ọjà ló pé hello hello. Ah, ó máa ń ṣera rẹ o. Abraham kó gbóhun tó ní, kò sẹ́ nǹkan kù. Èmi ò ní nǹkan kan Mọ̀dẹ́kẹ́ mọ́ o. Mi ì dẹ̀ ní nǹkan kan ló kó ọmọ ni. Ibẹ̀ la gbé dàgbà. Ní nǹkan kan bẹ̀ mọ́, kò sí ní mo fẹ́ lọ mú bẹ̀. Ìwọ náà pinnu pé tí Ọlọ́run bá dá ọ lóhùn, ò ní padà nú èbíbí rẹ. Ọ̀rọ̀ mi yọ báyìí, ò ní padà sípò ojú kan. Bọ̀tà àwọn kan sì máa ń wẹ̀yìn wò bíi north. Wọ́n máa ń wẹ̀yìn wò, kí ló gbàgbé sẹ́yìn tó fẹ́ lọ wò? Iwájú ni wọ́n máa wò. Wọ́n ń bú ọ lẹ́yìn, jọ máa bú ọ. Ṣùgbọ́n àwọn ará ẹ̀yìn ẹjọ́ wà lẹ́yìn náà ṣe ń bú ọ. Tó bá ti ráwọn èèyàn tó pé wọ́n ń bú ọ, èrò ẹ̀yìn ni wọ́n. Wọ́n dẹ̀ ti mọ̀ pé wọ́n máa kó lọ́dọ̀ àwọn. Wọ́n á mọ̀ fẹ́ ṣe ìwọ̀n, ó ti ti dé o. Kí náà mú bọ̀ láti ṣẹlẹ̀ gọ́sùn? Ó ti ti dé o. Nǹkan máa ń sọnù. Sáyé tiẹ̀ dá àtàyè ẹ̀ ni. Yẹ̀yẹ̀ tí wọ́n fi ọ́ sí yẹn, ò ní wẹ̀yìn. Iwájú lọ́ọ́ máa wò. Abrahamu ó mú síwájú. Abraham sì gòkè láti Íjíbítì, òun àti aya rẹ̀ àti nọ́ọ̀tì, òun àti òní rẹ̀ àti nọ́ọ̀tì pẹ̀lú lọ sí ìhà gúúsù. Abrahamu sì là gidigidi. Lẹ́yìn ìgbésẹ̀ kí ló tẹ̀lé? Ó là. Àti là ò lé o. Àti jẹ́ èèyàn ṣagídí àdúrà o. Kì í sórí òkè tó ń tọ́ kiri ló fi lè jẹ́ èèyàn o. Àánú ni. Ìwọ náà wàá gbé ìgbésẹ̀ kan lénìí. Wo kinní kan tí ò dáa tó ń ṣe. Kan pinnu pọ̀ fẹ́ filẹ̀. So jólóòtọ́ sí ẹ̀sìn tó ń sìn. Kan pinnu pé mo fẹ́ jólóòtọ́ láti ń lọ. Ìwà kan wo ló ń wù tó mọ̀ pé kinní ò dára? Kan pinnu pé mo fẹ́ jáde kó mẹ́. Máa ronú. Máa ronú pé mo fẹ́ máa ṣe bí ọba. Èmi ò sọ ṣe bí ọba tẹ máa ń gbọ́ lórí rédíò yẹn kọ́ lèmi ń sọ fún yín. Mo ń sọ̀rọ̀, ọ̀rọ̀ tí mo ń sọ yàtọ̀ sáyẹn o. Gbogbo èèyàn ló gbọ́dọ̀ máa ṣe bí ọba. Kì í ṣe èèyàn kan ní ṣe bí ọba. Pinnu ẹ̀ bẹ́ẹ̀. Délé kó sọ fún ìyàwó ẹ pé ìyàwó mi, tí mọ́tò bíi 10 million bá wọlé báyìí, báwo ni gèlè rẹ ṣe máa fẹ̀ tó? Yọkàn yìí mú ṣe báyìí. Ẹni tí ò rí ṣe. Àdébọ̀sẹ̀ yìí mú ṣe ọ̀rọ̀ ni ẹ́. Ìyẹn ni ó kú rẹ̀wẹ̀sì sí ọlọ́kàn. Àní ẹni tí ò fowó oúnjẹ lánàá, wọ́n sọ̀rọ̀ mọ́tò 5 million, mo ní ó ti ní mọ́tò 10 million, 5 million. Abrahamu jáde, kò fi tọ̀tá pè, kò ron tí ó kàn lẹ́yìn ọ̀la, ó jáde. Ẹ máa wọlé lẹ́yìn tó jáde, kò pẹ́ sígbà tó jáde, ilẹ̀kùn sí. Kí ni ń ṣe wá lé ní àwa Kìrìsìtẹ́nì tá à ń jìyà bí ẹrú? Àwa tá à ń gbàdúrà, kí ló ń ṣe wá tá à ń jìyà bí ẹrú? Kí ló dé wá táwọn ń wà pé sáwọn ilé ìsan ní nẹ́tíwọ́ọ̀kì? Wọ́n tó ṣẹlẹ̀, Abraham là gidigidi. Ní kíni? Ẹran ọ̀sìn, ọ̀lẹ òkè ńlá, ọ̀lẹ òǹjẹ èèyàn, ọgbọ́dọ̀ wá sẹ́kàn sí. Kí mo ní kó ṣe? Wá sẹ́kàn sí. Mẹkálíkì mo kọ́ láàárọ̀ ọjọ́. Mo tún mo kó dá, ẹ mọ̀ bá ṣe máa ń dáko láyé àtijọ́, àá gà Akíntọ́lá, àá finá sí i, àá gbìngbàdo, àá ro gbogbo, àá máa ro. Mo tún lọ. Lẹ́yìn ìgbà yẹn, mo tún ṣiṣẹ́ pásọ̀. Mo tún kó omi iṣẹ́ pásọ̀ ogun náà ni o. Mo tún bẹ̀rẹ̀ sí lọ́n ta mọ́ṣíìnì. Mo tún ta mọ́tò. Lẹ́yìn ìgbà yẹn, mo tún bára mi bí ọ̀kadà gígùn. Struggle continue ni. Àwọn kan tó máa ti dán dúró báyìí, wọ́n lè dojú kan, wọn ò ní ṣe nǹkan mọ́. Ọgbọ́dọ̀ wá nǹkan sí. Ọgbọ́dọ̀ wá nǹkan sí. Wọ́n ní Abrahamu ra ọ̀là ní ẹran ọ̀sìn. Because ó wá nǹkan kan ṣe. Iṣẹ́ tí ò jọjú lójú ẹ̀yẹ ó lè sọ ọ́ dèèyàn. Iṣẹ́ kọ́ ni mo ń bùkún ni. Àánú tá a bá bá pàdé mbẹ́ ni. Àwọn tá a rán sí ọ, wọ́n ń wá ọ. Bọ̀tí ibi ọwọ́ àwọn ò lè wọ̀ wá. Ibi wọn fi ìgbé ayé, ibi wọn fògo ẹ sí, wọn ò lè wá wá bẹ́ẹ̀. Wọ́n ti fi inú dè, wọ́n ti fi ojú kan, wọ́n ti fi pamọ́. Àwọn aláàánú ò lè wá bẹ́ẹ̀. Tiẹ̀ ní kó jáde o. Sọ pé mo fẹ́ jáde. Sọ pé mo fẹ́ jáde. Ó là ní nǹkan ọ̀sìn ní fàdákà. Ǹgbọ̀n ya, mo tún bẹ̀rẹ̀ iṣẹ́, mo tún lọ Tógò. Ngbà gbèsè tún lé mi lọ, mo tún wà ńbẹ̀, mo tún ṣe, mo tún ṣe. Ngbà ya, mo tún gọ̀kadà ńbẹ̀. Ngbà ọ̀pẹ́ o, mo tún padà wà Bàdàn láti Tógò. Kí ló ti ń padà Èkó? Àtọ́dún tí mo ti kúrò lẹ́kọ̀ọ́ mi ò dẹ́kọ̀ọ́. Ìyà jẹ mí pọ̀ ńbẹ̀. Mọ̀dẹ́kẹ́ gan tí bá ṣe ìyá mi tó kú ń jò ní lọ́jọ́ ń lọ bẹ̀ kí mo fẹ́ lọ sí mbẹ̀. Nbí ìyá bá ti jẹ èèyàn jù, tó bá gbórúkọ ọbẹ̀ wà múrí.
Mi ò lè kó ń sì lọ o, but mi ò tí ì lọ. Kí ló dé tí n fi lọ? Tí n bá ronú tójú mi rí mẹ́, mo wá sáwá Ìbàdàn, Ìbàdàn mo wá ta bend down and select. Orí gbogbo sẹ́ni mo ṣe, but ojú kan ni wọ́n jókòó sí. Ọ̀fẹ́ dàbí Abrahamu, wọ́n ṣe dàbí Abrahamu nù. Sọ̀rọ̀ continue ni ìgbà tó ń ṣe pásọ̀ yìí, so mọ̀ fún mi àṣẹ pásọ̀ yìí, ibi àti fi dáko gbàdúrí. Ẹni tí ọ̀rọ̀ náà lọ, gbogbo gbogbo network ni ọmọ wa kiri. Àtúndàkọ gbàdó àgbàdo. Èmi ìyàwó mi nọ́mbà wa ń jí gbàdó ya. Tába ti lọ ṣọ́ọ̀ṣì, wọ́n ti mọ ìyàgbàdo. Akàngbámúre sẹ̀lẹ̀ wò síbẹ̀ ni ó ràmúre wòlíì kó o dúró. And then bá a ṣe ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ nù. Ìgbà fẹ́ kọ́ ṣọ́ọ̀ṣì, kò sówó. Mo bọ́nú odò, mọ̀ ń gbé ìpẹ́ kọ́tà sand. Màmá gbogbo ìpẹ́ tí mo kọ́ ṣọ́ọ̀ṣì nínú odò mo ti gbẹ́. Ǹgbọ̀yá tí ìyípadà dé díẹ̀, mo ní ká máa bá ń gbẹ́, màá fún ẹ lówó. Ǹgbà fẹ́ fìlì bíi àròwó, kò sówó tá a lè ẹ̀ mú owó tó yẹ fìlì bíi èpè tí ó wọ̀ bíi alo etí omi alo ń kẹ́rọ̀fọ̀. Mo pa àwọn èèyàn, mo fún ẹ lówó, ẹ bá kẹ́rọ̀fọ̀, ẹ fà fìlẹ̀. Bá a ṣe mọ́ struggle continue. But ń sìn, kò sí ilé tí mo lè kọ́ mọ́ tí mo lè ké ìpẹ̀gbẹ́ títì. Kò sí ilé tí mo lè kọ́ mọ́ tí mo lè mọ́ wá kọ́tà sáà ní káàkiri. Kò sí ilé tí mo lè kọ́ mọ́ tí mo lè mọ́ wá ẹrọ̀fọ̀ káàkiri. Struggle continue. Ẹ̀yin tẹ́ wà ń bí, mo fẹ́ kẹ́ ẹ sọjí. Jẹ́ n ṣàṣì kan fún ọ lẹ́nu. Ọkàn mi ràn yín lọ́wọ́. Mi ì lówó púpọ̀ ni, bùkátà pọ̀ ni. Àwọn kan wà mí tẹ́yìn bá dán lóko 50,000, ìyípadà ó dé bá wọn. Bó tí mo fẹ́ kẹ́ ẹ ṣe ni pé nfẹ́ kẹ́ ẹ máa jóore ọ̀fẹ́ yẹn lọ. Torí tí ń dùn wá ni pé tí wọ́n bá fún yín lówó, tẹ́ ẹ bá ti gbà tán, tẹ́ ẹ bá lọ, nígbà ẹ bá tún ṣubú, ẹ tún máa padà bọ̀. Ẹ kọ́kọ́ sá lọ ná. Lónà 50,000 ló torí ẹ̀ sá lọ. Àwọn kan wọ́n mọ̀ wá ṣọ́ọ̀ṣì nítorí owó tó fẹ́ gbà. Wọ́n mọ̀ wá mọ̀ ó, báwo ló fẹ́ dàbí Abrahamu? Báwo ló fẹ́ dàbí Abrahamu? Wọ́n mọ̀ wá nítorí pé owó tó fẹ́ gbà. Wọ́n mọ̀ wá, wọ́n sì ń wá, tán wá, tán wá. Wọ́n ní dáàdì, dáàdì, ẹjọ́ ó ẹjọ́, mo fẹ́ sọ̀rọ̀ mi báyìí. Ó lè dàbí Abrahamu. Àwọn alágbe Kìrìsìtẹ́nì wọn ò lè dàbí Abrahamu. Kò tí ó nà ní ọ̀nà ó pàpà jẹ́yàn. Mo ti rí ìyá kan tó wárí síbí. Ó lóun kọ̀ láti gbowó mọ́tò lọ́wọ́ mi. Ó dẹ̀ fẹsẹ̀ rìn padà lọ́ọ́ gbóró. Ìyá àgbàlagbà ni. Irú wọn tó bá béèrè owó mọ́tò lọ́wọ́ mi, máa fún wọn. Bó ní sẹ́ni fún àgbàlagbà. Ìgbà tí àyìn padà wà báyìí, envelope 10,000 mo bá nu envelope tó fún mi. Mo ní mọ̀mọ́, bó o lè ṣe jẹ́ arúgbó ni, èmi ń bó lọ arúgbó. Ah, ó ní mọ́ sọ bẹ́ẹ̀. Ó lẹ gbàdúrà ìjọ tó ń ṣe, ó lẹ̀kùn dẹ̀ sí fún un. Ó láàánú dẹ̀ sọ̀rọ̀. Ó ta ń wá ìwọ̀n yìí tẹ́ fẹ́ sin lọ́n bí tẹ́ fẹ́ dúró. Ó wà important. Sẹ́ni wàhálà ta ní lónìí? Wàhálà ta ní lónìí pé àwọn church kan wà, wọ́n ti fi wọ́n gégùn. Ó ní tani wọ́n gégùn? Ọlọ́run fúnra ẹ̀ ni o. Pásọ̀ tí ń yàlè láàrin church àti fi ṣọ́ọ̀ṣì ẹ̀ gégùn. Gbogbo boyfriend, girlfriend pásọ̀ yín ní tí wọ́n náà lọ ẹ kọ̀sẹ́ni tó pé, kọ̀sẹ́ni tó mọ́. Tó bá yẹ gbọ́dọ̀ ọmọ ẹnìyàn ní girlfriend sínú ẹ̀ ó dùn. Ọ̀rẹ́ ní ọ̀sẹ̀ tó pé, kọ̀sẹ́ni tó mọ́. Wọ́n ti fi wọ́n gégùn. Kò sí bọ́n sí lè balance. Tẹ bá ń gbàdúrà mi yọkàn máa bí ẹni pé ẹ̀yin gbàdúrà ẹ̀yin gbà ni. Bò kò ń yé àwọn èèyàn, kò ń yé wọn. Ọlọ́run bá Abrahamu sọ̀rọ̀ pé ó là, ó dẹ̀ là. Ìlérí tó ní fún ọ gangan, báwo ni ó sì wá sí musẹ? Ìyẹn ni mo fẹ́ kẹ́ jájọ mọ̀. Àdúrà náà lájọ gbà o. Ilẹ̀kùn ọ̀dẹ̀ sí. Ó ní ìlérí fẹ́ni kọ̀ọ̀kan yín. Ó ní fẹ́mi, èmi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Mo sì níbi mọ̀ lọ tó jìnnà. Mi ò gun mọ́tò tuntun rí. Tuntun brand new one. Mo èmi náà ní nàgà pé ṣe báwọn èèyàn náà ń gùn. Èmi náà gùn aeroplane tàbí helicopter. Mo ti pẹ́ àwọn ní bàbá bàbá ló dáàbì ló ń bọ̀ yẹn. Ń kàn bà sí ẹ̀gbẹ́ bí inú omi yìí mẹ́ tí má bà bẹ́ẹ̀ ń bá yọjú ṣọ́ọ̀ṣì. Ah, you are blessed, you are blessed, you are blessed, you are blessed, you are blessed. Ẹ ò lè máa gun aeroplane kó máa sunkún gbàdúrà. O ti rẹ́ni tí tọ́lọ́ ń dá lóhùn ti sunkún gbàdúrà rí. Àwọn olóṣìnà máa sunkún gbàdúrà. Ó fẹ́ dìde tipátipá, ọkàn kanra mọ́ lọ lọ́ba bú ẹkún. Ọlọ́mọ wa pẹ̀ ọ̀rọ̀ mímọ́ sọ fún kọ̀gbọ́n. Mo ní ó yí padà, mo ní ó ronú padà, mo ní ó di born again, mo ní ó di Christian, mo ní ó bí ayé dúró, mo ní ó bí ayé wà mọ́, mo ní ó jólóòtọ́ kọjá ewu lẹ́kún yàtọ̀ wá ń sọ báyìí.
Àbí omi mọ̀ pọ̀ lójú ẹ o. Ojú táwọn àwọn Ọlọ́run fi ń wo àwọn omijé àwọn kan nù. Bọ́jẹ́ ń sọ nǹkan kan fún ọ. Ntọ́ bá gbomijé lójú rí Christian. Ah! Wàhálà ó dé bá nǹkan tó gbomijé lójú ẹ̀. Ìṣòro ó dé. Wọn ò ní lè bọ̀ mẹ́. Ntọ́ gbomijé lójú ẹ. Àní kí ló lè gbomijé lójú wa? Kò sí. Wọn tó wí bí Abrahamu ó ti bẹ̀rẹ̀ ìrìn àjò. Ìrìn àjò rẹ̀ dẹ̀ dá o. Mo fẹ́ kó lànà ti fàdákà àti wúrà. Mo wá wo ó sì rìn ìrìn rẹ̀ láti ìhà gúúsù lọ títí ó fi dé bo Bẹ́tẹ́lì. Gúúsù yẹn gangan kọ́ ní lọ. Ọlọ́mọ̀ pé máa kó Mọ̀dákẹ́kẹ́, máa lọ Òṣogbo, máa tọ gbogbo orí òkè Ìkòyí, bàbá yẹn bí ọ̀kìn, bàbá bíi ẹlẹ́dẹ́, gbogbo orí òkè ó ti mọ̀ pé máa tọ̀. Gbogbo òrìn tó ń rìn ó yọ Ọlọ́run, ó sì pàpà máa dé Bẹ́tẹ́lì ẹ̀. Mo sá lọ Èkó, mo ń gbé láti ilé kan délé kan, láti ilé kan délé kan, gbèsè ni o. Ngbò tún yá, mo sá lọ Tógò, mo tún ń gbé, ngbò tún yá, gbèsè tún rọ́ náà, mo tún sá wá Ìbàdàn. Mo wá ń ta òkìrìkà. Èmi onígbèsè jó ní rèé o. Ṣùgbọ́n tí mò ń sọ fún yín ni pé ẹ̀yin kan ti sùn jù, ẹ ti dúró. Tẹ́ ẹ bá gbàdúrà, ẹ gbégbèsè, ẹ lọ bì kan tẹ́ ẹ ti lè ríṣẹ́. Tẹ́ ẹ bá ríṣẹ́, tó o bá fẹ́ ta nǹkan wíniwíni, wá bá mi. Tó o bá serious ni o, torí mo mọ̀ ẹ́, owó tó ti gbà lọ, owó nápò tó ti gbà mọ́ wá bá mi o. Àwọn kan ti lọ gbowó tibítibí, ká mọ̀ mọ́ dárúkọ ní tá a mú dàgbà. Kò sẹ́ni tí ò múnú wa, àfi tó yẹ pé Yorùbá rẹ̀ bá kú láti kékeré ló kù. Owó yẹn ní lọ ń gbà. Tẹ́ bá ti ń fún un lówó báyìí, yọkàn lọ di owó. And then ndò la dẹ́n tí ń fi gbèsè gbáyé Christianity. Ńgbà wo ogun gbèsè ọ̀tàn láyé wa? Ron tó lè ṣe ṣé pure water ló fẹ́ tà ní? A sì wà lórí wàásù, a sì wà lórí ẹ. Ìwọ náà gbìyànjú, kí ni mo lè ṣe? Kí ni mo lè ṣe? Ọ̀nà mo lè gbà? Ohun tó wí ń bí. Abrahamu rìn lọ ní o, ó rìn dé Bẹ́tẹ́lì, kò tún fìrìn mọ́, ó tún lọ, tún lọ, tún lọ, tún bó ṣe ń rìn káàkiri, ó dé àì, ó dé gbẹ. Wá wo ohun tó ṣẹlẹ̀. Orí kẹrin sí ibi pẹpẹ tí ó tẹ́ níbẹ̀ ní ìṣáájú. Bẹ́ẹ̀ ni Abrahamu sì képe orúkọ kínní. Tó o bá ti gbàdúrà lénìí, ó dá àyè rẹ, ó wà tẹ́ pẹpẹ ńbẹ̀, ó gbilẹ̀ ńbẹ̀, ó dàràbà ńbẹ̀. Gbogbo ayé ọmọ sọ pé àbò ni àbò ńkọ́. Wàá wò yanu tí ń ṣẹlẹ̀ mí o. Abraham ké pe Olúwa àti Lọ́ọ̀tì pẹ̀lú tí ó bá Abrahamu lọ ní agbo ẹran àti ọ̀wọ́ ẹran àti àgọ́. Ilẹ̀ náà kò sì lè gbà wọ́n kí wọn kí ó lè gbé pọ̀, nítorí ìní wọn pọ̀, bẹ́ẹ̀ ni wọn kò lè gbé pọ̀. Kí l'Abrahamu wí? Ẹni rere l'Abrahamu, alálàáfíà l'Abrahamu. Máa wà lálàáfíà pẹ̀lú àwọn èèyàn o. Má máa kanra máwọn èèyàn o. Tó o bá ń kanra, ò lè jẹ́ èèyàn. Gbogbo ẹni tí bá ń kanra náà máa mú lájẹ́. Tó o bá ti le jù, àjẹ́ náà máa pè ọ́. O lè mọ́ lájẹ́. Ṣùgbọ́n tó o bá ti lè mọ́ gbà wọ́ sára, o lè bá Kristi rìn. Wọ́n Abrahamu bíi ok, nítorí kó sọ ni pé nọ́ọ̀tì ṣáájọ pè mí ni, nọ́ọ̀tì ọ̀yá wa bí gbà lọ. No, ó ní ilẹ̀ yẹn ti pọ̀, wọn ni àwọn àti ń jà darandaran Abrahamu àti darandaran nọ́ọ̀tì, ìjà ti bẹ̀rẹ̀. Mọ́ méjì ṣe ń jà yẹn, ìjà yẹn ó dọ̀dọ̀ Abrahamu. Abrahamu ọ̀dẹ̀ ṣubú tí ó bá múra. Wọ́n tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni gbólóhùn aṣọ wà láàrin darandaran Abrahamu, kì í ṣe Abrahamu àti nọ́ọ̀tì àti darandaran nọ́ọ̀tì. Wá wo wẹsẹ̀ ìkẹjọ. Abrahamu sì wí fún nọ́ọ̀tì pé, èmi ń bẹ̀ ọ́, má ṣe jẹ́ kí gbólóhùn aṣọ kí ó wà láàrin tèmi tìrẹ. Má jẹ́ wà òpin ẹ̀ ní kájọ pínyà. Máa gbọ́, jẹ́ ìsàsí kan fún ẹ. Tó bá rí pé ẹnìkan ń fi ọ́ ràn, ọ fẹ́ ṣe tó fi bínú, ẹ kúkú jọ pín kún káàpọ̀ mọ́ bá tiẹ̀ lọ. Bó sì yóò rí nù.
Níta Abrahamu ṣe nìyẹn. Maturity lè gbé. Wọn ò ní máa sọ pé ntí lágbáyà ṣe fún mi rè, ntí lágbáyà ṣe fún mi rè. No! Ó ní mọ̀jẹ̀jẹ̀ ọ̀wá láàrin mi àti ẹ̀. Ó sàn wá kájọjà. Ó fẹ́ wá sọ̀rọ̀ sí mi. Tó bá dẹ̀ sọ̀rọ̀ sí mi, ara mi ọgbọ̀rọ̀. Èmi náà fẹ́ sọ tèmi sí ọ. Báwo ni ó ṣe rí ní àtọ̀ Ọlọ́run? Sọlọ́run ni mo bá mi jà. Má jẹ́ ká wò di kínní. Tó o bá ń lọ, máa lọ. Níta Abrahamu ṣe nìyẹn. Síbẹ̀ bó ṣe lọ, Abrahamu gbàgbé Lọ́ọ̀tì. Ṣé o mọ̀ pé nínú Abrahamu, ìgbà tí ọlọ tí ń bí ọlọ dúró sí Sódómù, Ọlọ́run fẹ́ pa Sódómù Gòmórà run. Áńgẹ́lì tọ́lọ́run náà ọ̀dọ̀ Abrahamu náà gbà lọ, ọmọ ń ṣàlejò, ẹ̀kọ́ bá ṣe ṣàlejò, bí somi, bí ṣe pure water, ẹnìkan tó bá bí ṣe biscuit, ẹ̀kọ́ bá ṣe ṣàlejò. Ara tó ń pè ní Christianity nìyẹn. Ẹ máa ra nǹkan àlejò sínú ilé yín. Bí ojú nǹkan kékeré lọ, ó sin wọn lálejò, wọn jókòó tì, wọ́n ní wò ó, a fẹ́ lọ Gòmórà, a fẹ́ lọ pa wọ́n run. Lọ́ọ̀tì dẹ̀ ń gbé bẹ̀. The same Lọ́ọ̀tì yìí, ibẹ̀ ní gbé. Wàhálà ti wà láàrin tó mọ̀. Wọ́n pín yàgò kan mọ́jà ni, kì í ṣe wọ́n jọ dọ̀tá. Ẹ mọ́ gbèjà mi jà. Tẹ bá rẹ̀ ní tí ó ṣe tí ò dá sí mi, kí tí ò bá dán olóòmọ bá tiẹ̀ lọ. Ẹ mọ́ gbèjà ẹnì kankan jà. Alọ́lọ́run tí ń gbèjà wa jà. Alọ́lọ́run tá à ń sìn. Wo ohun tó ṣe, wo ohun tí Abraham ṣe. Ó ní jẹ́ kó kàkú ọ lọ o. Abraham sì fún Lọ́ọ̀tì pé èmi ń bẹ̀ ọ́, má sì jẹ́ kí gbólóhùn aṣọ wà láàrin tèmi tìrẹ àti láàrin àwọn darandaran rẹ àti darandaran mi, nítorí pé ara ni wá. Lọ́ọ̀tì náà dẹ̀ bínú. Tí Lọ́ọ̀tì náà bá bínú ni, ní tí ó máa sọ ni pé bọ̀dá à ń nara wa pa bí ni, torí mi náà ti lówó. But kò sọ bẹ́ẹ̀. Wọ́n á mọ̀ wo wọ́n yára wọn. Lẹ́yìn tán yára wọn, níbi Lọ́ọ̀tì lọ mú, níbi ó lòun lọ gbé, níbi Lọ́ọ̀tì lọ gbé, níbi nǹkan ibi ló lọ gbé, ìlú burúkú ni. Tọkùnrin àtọkùnrin tí ń bára wọn sùn, wọ́n tún fẹ́ báńgẹ́lì sùn. Àwọn idiot, àlẹ́ Ọlọ́run fẹ́ pabẹ̀rún. Ó sì jẹ́ pé Abraham là lọ bá. Ẹni rere ni, ẹni alálàáfíà ni. Ǹjọ́ wà lálàáfíà bí? Ipò wo lọ́kàn rẹ? Dìde tó kọjá gbàdúrà. Ìlérí. Sọ pé ìlérí tẹ́ ẹ ní fún mi láàárọ̀ yìí. Mi ìmọ̀ bó ṣe fẹ́ gbàdúrà yẹn o. Tó bá wù ọ́ máa ṣe yúẹ́ yúẹ́ yúẹ́. Ìlérí tẹ́ ẹ ní fún èmi àtọ́ ọmọ mi. Ṣé o mọ̀ pé a ní ìlérí yẹn fún Ábúráhámù, a tún ní fún ọmọ rẹ̀? Olúwa ẹ múṣẹ. Olúwa ẹ múṣẹ. Olúwa ẹ múṣẹ àdúrà. Ẹ gbóhùn sókè, ẹ gbàdúrà. Ìlérí tẹ́ ẹ ní fún mi, mo fẹ́ jáde kúrò ní ìdọ̀tí, kúrò ní èrí, kúrò ní ẹ̀ṣẹ̀, kúrò ní ìgbéraga, kúrò ní ìjà. Olúwa o, ẹ mú mi jáde. Family house ló sì wà. Olóòsì mẹ́ bó ṣe rí ni bàbá ṣe rí, bí bàbá ṣe rí lọ́mọ ṣe rí. Olúwa mú mi jáde. Ipò ojú kan ló wà, ipò ojú kan ló wà, family house ló sì wà. Ayé rẹ òfògo fálọ́ àwọn ò gbàdúrà. Gbèsè ojoojúmọ́ ni sóò ní gbàdúrà báyìí. Àìsàn tí ń ṣe ọ̀yìn sóò ní gbàdúrà. Mú mi jáde. Ipò ojú kan mú mi jáde mẹ́. Nínú ìgbé ayé tí ò tọ́ mú mi jáde. Mi ò fẹ́ ayé tí mò ń gbé, mi ò fẹ́ mọ́. Ayé òòdùn gbé fún mi, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú fún mi, ẹ mú mi jáde. Kóònù ègún ẹ̀ṣẹ̀, ègún ìran, ẹ mú mi jáde. Ègún ìran, ègún ẹ̀ṣẹ̀, ègún ìpọ́njú, ẹ fà mí jáde. Lórúkọ Jésù ní a gbàdúrà. Ẹ gbàdúrà dáadáa. Májẹ̀mú tá a ti dá pẹ̀lú mi fún rere, wọ́n ti change ẹ̀ mọ́ lọ́wọ́. Bàbá, gba májẹ̀mú mi fún mi.
Kò sẹ́ńtọ́ lọ ń dá pé ọmọ ẹsẹ̀ rú o, máa rìn kiri, kò sẹ́ńtọ́ lọ ń dá fún o. Olúwa, májẹ̀mú mi tó dá fún mi, ẹ múṣẹ, ẹ múṣẹ. Àdúrà. Ẹ kígbe sí Olúwa lọ́run, mú májẹ̀mú rẹ ṣẹ mọ́ mi lára. Tábúrámù ṣẹ, tí Ísákì ṣẹ, tí Jákọ́bù ṣẹ. Ẹ múṣẹ, ẹ mú májẹ̀mú náà ṣẹ mọ́ mi lára. Olúwa, májẹ̀mú tẹ́ ẹ ti bá mi dá láti ìgbà tẹ́ ti rán mi bọ̀ sáyé fún rere, fún ayọ̀, ẹ múṣẹ. Lórúkọ Jésù Olúwa wa. Wà wá gbàdúrà yìí, àwọn tó ń pọ́n mi lójú, Olúwa, ẹ fìyà jẹ wọ́n. Gbogbo ẹni tó ń yọ mí lẹ́nu, Olúwa, ẹ yọ wọ́n lẹ́nu. Gbogbo ẹni tí ń gbógun tì mí, Olúwa, ẹ gbógun tì wọ́n. Àdúrà. Tó ń gbógun tì ọ́ tọmọtọmọ, tọkọtaya, Olúwa, ẹ gbógun tì wọ́n. Gbogbo ẹni tó ń yọ ọmọ mi lẹ́nu, ẹ yọ wọ́n lẹ́nu. Gbogbo ẹni tó ń yọ mí lẹ́nu, ẹ yọ wọ́n lẹ́nu o. Ẹni tó ń yọ àyà mi lẹ́nu, ẹ yọ lẹ́nu. Gbogbo ẹni tí ń gbógun tì mí, ẹ gbógun tì wọ́n. Gbogbo ẹni tí ń ni wọ́n mí lára, ẹ ni wọ́n lára. Ẹ gbàdúrà. Ẹ má gbàdúrà. Ọ̀tá yín gbọ́dọ̀ fi sílẹ̀, á yọ wọ́n lẹ́nu. Ọlọ́run ò ní wọ́n lára. Ọlọ́run ó gbàgbà lọ́wọ́n. Lórúkọ Jésù ní a gbàdúrà. Mo fẹ́ kó gbàdúrà yìí, ìmọ́lẹ̀ ìṣerere mi, ọyẹ ẹ̀jẹ̀ ó tàn padà. Wọ́n ti lu pani ní òsè tán, ṣùgbọ́n éǹjì rẹ̀ sì wà ń bẹ̀. Bàbá, ẹ dáná sínú ìmọ́lẹ̀ ìṣerere mi, sínú ìmọ́lẹ̀ àlùyọ mi, sínú ìmọ́lẹ̀ àṣeyọrí mi. Ẹ bá mi túná yẹn dá, ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ sí í jó àdúrà. So rántí Jábésì? So rántí Jábésì? So rántí Jábésì? Olúwa, tún náà mọ́lẹ̀ ṣe rèmí dà. Ìmọ́lẹ̀ àlùyọ mi, tún náà dá. Lórúkọ Jésù Olúwa wa. Jẹ́ ká gbẹ́yọ̀ kan ẹ̀ sí ká tó mọ̀ ẹ́ lọlé. Dá mi lóhùn. Ìdáhùn ojú ẹsẹ̀. O ti ń ké ìpè tipẹ́. Mo fẹ́ kó o táàpù ẹ̀ lénìí. Kó o fọwọ́ kan ẹ̀sẹ̀ tí a sọ ẹ̀ lénìí. Ẹ dá mi lóhùn. Ìdáhùn kankan. Ìdáhùn ojú ẹsẹ̀. Olúwa, ẹ dáhùn sí gbogbo àdúrà mi, àdúrà. Dá mi lóhùn, Olúwa. Mo ń fẹ́ dá yín kíákíá, ìdá ojú ẹsẹ̀. Ẹ dá mi lóhùn. Ẹ dá mi lóhùn.
Jésù Kristi Olúwa wa. Mẹ́ta. Àmín, àmín, àmín. Ọlọ́run ayérayé, a dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ máa ń gbọ́ tiwa, torí pé ẹ tó ti gbọ́ tiwa lọ́sàn-án yìí. Olúwa, ẹ gba ọpẹ́ wa. A kọ wípé béèrè, a ó fi fún ọ. A ti béèrè, Olúwa, ẹ jọ̀wọ́ ẹ fi fún wa. A kọ wípé kànkùn, a ó ṣí. A ti kànkùn, Ọlọ́run ayérayé, ẹ ṣí fún wa. A kọ pé a kò lè rí ohun kan gbà láyé bí kò ṣe pé a fi fún ni láti ọ̀run wá. Ẹ̀mí Mímọ́, gbogbo táwọn èèyàn wọ̀nyí béèrè tá a ti béèrè, ẹ jọ̀wọ́ láti ọ̀run wá, ẹ yọ̀ǹda ẹ̀ fún wa. Ẹ̀jẹ̀ Jésù, ó yá kó ṣèdìdí àdúrà náà. Iná Ẹ̀mí Mímọ́ ṣèdìdí àdúrà náà. Àgbélébù Jésù ṣèdìdí àdúrà náà. Ta lẹni tó lémi àtẹ̀yìn òní lọ́pẹ́? Ilẹ̀ lanu, ó yá gbé mi. Ògo ni forúkọ Olúwa. Jésù